Ah, Japa Connect.
Ew.
Ẹ wò, mi mọ̀ yín rí ní anywhere o. Mo kàn máa ń scroll through program yìí. Most of the time tí bá dẹ̀ scroll, mo kàn máa rí pé everybody kàn ń rẹ́rìn-ín, wọ́n kàn kí ló ń pa àwọn ilé rẹ̀, á kàn kọjá. But in fact, látẹ̀kan tí mo ti ń try láti join gan, mo ń ṣe delivery mo ń ṣe mí rẹ̀. So I've been driving bicycle and I just feel kí n ṣáà délé kí n lè sọ̀rọ̀.
Bye.
Delivery ni mo ń ṣe, oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Mo ń
Ẹ gbà tí mo dẹ̀ ń gbọ́ bicycle ló tún ṣe.
Kẹ̀kẹ́ ni, kẹ̀kẹ́ mo fi ń deliver. Ah. So ṣe rí
Ọmọláfẹ́, we no go that place, àbí?
Ẹ má jẹ́ ká ti lọ mí, ṣe rí kọ́lọ́run ṣàánú wa ni.
Àmì Ọlọ́run ó yá.
Ṣe rí, ẹ kí n tó kọ́kọ́ sọ̀rọ̀ náà, ṣe rí Mr. Neyo àti Isaac, Mr. Isaac, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Èyí tó dáa àti èyí tó kù díẹ̀ kí á tó nínú kínní kò ní padà bàjẹ́.
Àṣẹ Ọlọ́run.
Ibi tán rọkàn oore sí, ibi tẹ́ rọkàn oore sí, Ọlọ́run á jẹ́ kẹ́ rí oore bí àtẹ̀yìn náà, Japa Connect. In fact, yeah, two of them don't know what they have done this night because àfi bíi pé mi náà ń bá sọ̀rọ̀.
Àmì Ọlọ́run. Ló bá tán.
And one thing tí mo kọ́kọ́ fẹ́ kọ́kọ́ sọ gẹ́gẹ́ bí ọmọdé tèmi ni pé ẹlòmíì ò mọ̀ yàtọ̀ láàárín kéèyàn lówó lọ́wọ́ àti kéèyàn wà fulfilled. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èèyàn lè lówó lọ́wọ́ kó má padà wà fulfilled láyé ẹ̀ pẹ̀lú gbogbo owó tó ní. So èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Naija ni mo wà, yeah, ni mo wà tẹ́lẹ̀. So and I was doing very fine. In fact, kò sí business náà tẹ́ fẹ́ sọ ń pa ẹ̀. Èmi ò taṣọ, mi ò ṣe pé mò ń taṣọ àbí mò ń ta bàtà mi. Mo ṣiṣẹ́ ní GT Bank rí. I left there. I work in Schlumberger. Ẹni tó bá mọ Schlumberger, oil servicing company ní Adeola Hopewell. I work with them. I left because I know that Nigeria has a lot of problems, and for you to make money, you just need to provide solution. Ìyẹn lórí ọ̀rọ̀ pé àwọn èèyàn sọ pé business wo la wá lè ṣe, mo rí táwọn èèyàn comment. Any problem, any business you can do in Nigeria and provide solution, automatic money making ni. Àfi tó o bá provide solution sí problem àwọn èèyàn. Now, ìgbà tí mò ń ṣiṣẹ́ yẹn, mo ṣiṣẹ́ fún bí ọdún 5, mo ṣáà ń struggle pé kí ni way out kí ni yìí. Wọ́n ní kí n lecture Unilag. Àwọn tó bá wà bíi Unilag, systems engineering ni mo ṣe. Wọ́n retain mi, mo ní no, I want to do, there is this money that I'm seeing out there that I want to explore for. Nígbà tó lọ́n dẹ̀ máa ṣe, with the support of my wife, things was going fine. I have my cars, even though there was a police brutality everywhere tó tẹ̀ kọ́kọ́ máa yé sọ́ta mi náà, because mo rò pé tí bá ti ní mọ́tò, problem máa sọ. Gbà tí mo ní mọ́tò ní problem ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. But Nigeria. But at the end of the day, I discovered that okay, you need, there's a rule, there's a way in that country. Tó bá ti mọ̀ pé o fẹ́ ṣe business, wà ó máa ní láti connect máwọn kan. O kàn lè dé kó $100,000 kó jù bẹ́ẹ̀ lọ dé Nàìjíríà, tó o bá ṣe tó yẹ kó ṣe, ó máa lánà. So I was doing fine, but wá dé stage kan, àwọn ọ̀rẹ́ mi wà ní US, mo láwọn ọ̀rẹ́ UK, ah, wọ́n á máa wálé. Èmi rò bóyá owó yẹn pé ah, Guys yìí wọ́n ṣànà.
Wọ́n ń ṣà.
Ìyàwó mi náà ní ẹ ká nígbà yẹn tó ló fẹ́ lọ, ó ti lọ ni ìwọ náà bá ti ah, ok, kò sí wàhálà. Nǹkan tó ń dúnnú rédíò yẹn, mo fẹ́ mọ̀ bí mo ṣe kówó yẹn jọ ni mo ṣe try US, George Washington University. Mo ti ṣe tán ní school, BSc mi mo ti parí, pé even though akọ́kọ́ lọ fẹ̀ lọ gbogbo ẹ̀, mo tún ti parí láti 2012. Kí ẹ wá imagine kí ẹ ṣe wá máa gbé pépà kó lóun fẹ́ lọ school ní 2023, 2024. But I have to just, I want to travel. Mo apply sí George Washington University ní US. Wọ́n fún mi ní 70% scholarship. Mo ṣe interview l'Ékòó, wọ́n deny mi. Mo wá pé okay, tẹ́ ẹ bá deny mi Nàìjíríà, màá defer admission mi, màá lọ ṣe interview mi country mi. Òun ló gbé mi dé Austria tí mo wà yìí. Ìgbà tí mo débí ni Donald Trump wọlé tó da gbogbo ẹ̀rú, tí mo fọ pé ah, kí ni máa yìí náà tó dá, ok, jẹ́ kí n dúró bí ìgbà yẹn kí n kọ́ ẹbí wọlé. Nǹkan tójú mi ń rí bí báyìí, kódà kan padà sọ pé àwọn máa fún mi ní €10,000 every month, mi ì lè dúró mọ́.
Ẹ̀ẹ́.
No, mi ì lè dúró, because when you know that you have a solution, you have solutions to problems. Japa Connect ní Naija, mi mọ iye àwọn èèyàn tó lè máa wo program yìí ní Naija. Mo máa jókòó, tẹ́ bá bá mi fún solution, mo máa ní kẹ́ san, ẹ máa sanwó s'account mi ni. Máa jókòó, Tẹ bá bá mi pé à ẹ ti ẹrù nǹkan kan, ẹ ní 2 million lọ́wọ́, ah, ẹ máa lówó débì kan Nàìjíríà, àwọn èèyàn máa kówó fún yín pé, ah, mo ní 5 million kan lọ́wọ́ mi, mo kọ́ tí mo fẹ́ fi ṣe, ṣé kí n kó fún yín? Tó bá di ìparí ọdún, èlò lẹ́ máa fi fún mi? Ó ń dáwó sí mi lọ́wọ́ ni. And you have to, and I, when it comes to using people's money, using people's time, I know it very well. Èmi mo wá débi báyìí, mo wá ń ṣe delivery, mo wá ń gun kẹ̀kẹ́.
Ìyẹn mo ṣe sọ pé kẹ̀kẹ́, torí mo máa bá àwọn máa ń ṣe kẹ̀kẹ́ yẹn.
Ṣé rí Kẹ̀kẹ́ yẹn gan kọ́ mo bá wá o, masters mo fi wọlé o. Ìgbà tí mo dé tí mo ń ṣe masters yẹn, mo wá ń ṣiṣẹ́, mo fẹ́ ṣiṣẹ́, kò síṣẹ́. Abọ́ kí n fẹ́ fa abọ́, mo gbọ́dọ̀ gbọ́ German. Abọ́ fífọ̀ mi báyìí, ẹ máa gbé dèbí ẹni máa kú ni o. Òun ló jẹ́ kí n máa sọ pé Mr. Isaac yẹn, wọ́n mọ tó ń sọ. Ẹ máa kẹ́ ẹ fa bọ́ lásán, mo sọ fún yẹn, ẹ máa gbé dè. Tẹ́ ẹ bá tẹ̀ kọ́ gbé dè lọ́ba, wọ́n máa wò yín bí ìgbẹ́ ni pé báwo lè ṣe wọ bí. Now nígbà tó dé stage pé, ah, masters mo wá ṣe ń bí, tí n bá ń kàwé yẹn, kó ṣe pé ìwé ló le, ìwé wọn le, right, but tí n bá ń kàwé yẹn, mi ìyàwó wà lé, ọmọ mẹ́ta wà lé náà, kí ni rubbish tí mò ń ṣe yìí báyìí? Ok, ibi tá a bọ̀rọ̀ dé yìí, mo ní láti wá pálí onípálí kan pé, ẹ̀gbọ́n, ṣé bí ìwé tí ń ṣe èèyàn lè fi ṣiṣẹ́ kí ni ẹ jẹ́ ní ìkàwé mọ́, mo fẹ́ ṣiṣẹ́ kí n gbórí owó díẹ̀ kí n padà lọ sí country. Àwọn tó wà nílé gan tí mo kàn ń já sí pé ṣe báyìí, ṣe báyìí, mo mọ nǹkan tó ń ṣe. Kí ni gbogbo eléyìí tí mo kóra mi? Later tí mo débí ni mo ṣe mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi, mo lọ́rẹ̀ẹ́ ní US tó ti ṣe tán, George Washington University, scholarship náà fún owó school yẹn, ó wà lára school tó wọ́n jù ní US, is over US$60,000. Ó ti ṣe tán sìn, ó hustle ni o, kò tí kò ríṣẹ́. Now nígbà tí mo débí lòun ṣẹ̀ṣẹ̀ jáde sí pé gbogbo ilé tóun wá ń gbà yẹn, káàdì kan lòun máa ń lò. Ah, ọ̀gbẹ́ni ò sọ báyìí fún mi náà. Ẹ but kò tí ó bà ní kò ìbàjẹ́ o. So middle of pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Pálí tí mo ní, ìwé tí mo dẹ̀ ní tó yẹ kí n máa ráyè wọ school káàkiri ni pé I have a very outstanding grade back in Unilag. I wrote papers in my undergraduate. So tí bá ti apply to any school, wọ́n máa fún mi admission based on that. And I still have a connection with my lecturers. They give me, my professors can still give me till tomorrow, they will give me outstanding recommendation. But dìgbà wo? I'm 45 now. Kí ni gbogbo eléyìí tí mo ń ṣe? Kówó pé kẹ́mi sọnù. Ok, nígbà tí n bá àwọn ọmọ tí mo filẹ̀ sí lẹ́sìn, tí n bá wá padà lówó ń bí, ìtọ́jú tó yẹ kí bàbá fọmọ tí mi rí fún wọn, báwo ni mo ṣe fẹ́ owó yẹn? Kí ni ìwúlò ẹ̀? So jí mo ń bá ọ̀rọ̀ òru mọ́jú èní ni pé mo ṣe ń wò pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí o? Ìyàwó mi tún ní ẹ Canada, ẹ kíní kan. Mo ní ok, Canada is not a problem, I apply for automotive engineering. Memorial University máa ń fún mi lá, ó yẹ káwọn pípọ̀ yẹn gan ti máa wò pé bọ̀bọ̀ kí ló ń ṣe tó ń dà á láàmú báyìí. Wọ́n máa gbogbo àwọn school yẹn máa ń fún mi lá admission ṣeré ni. Wọ́n á tún wò pé, ah, ìlú yìí, irọ́ làwọn people yìí ń pa. Tí Canada bá da, why tí gbogbo ẹni tó lọ ṣe ń di content creator tán ní káwọn èèyàn máa bọ̀? Why tó ń ṣe ẹ tó bá fẹ́ wá, contact me, DM me? Ó ò lè máa make owó kó máa ní kí ẹ̀kọ́ máa DM ẹ kó fẹ́ bá a ṣe travel now.
God bless you. I like that.
So mi ẹ wò mi ní parọ́ fún yín ní in on average, bí mo ṣe bó ṣe worst fún mi, ọ̀tá mi tó Nàìjíríà, mi lè má rí 2M lóṣù.
So mo fẹ́ béèrè, before you go ahead, mo fẹ́ béèrè nǹkan kan. How long tó ti wà ní Austria?
Austria, 2 years.
You are still early. You can still go.
Mo fẹ́ sọ̀rọ̀ kan lórí
You can just go back. I'm telling you.
Yes, I'm going back. I'm going back.
Let Mr. Isaac say something before you continue. I'll give you your time back.
Ọmọ Olú, mo fẹ́ buttress nǹkan tó sọ. Gbogbo ìlú yẹn ni mo ti dé ńgbà tí mo wà ní Austria. Very very racist and a bad, kò síṣẹ́ ń bẹ̀, ìlú tó ń sọ yìí Ní Vienna.
Ṣẹ̀kẹ̀.
Austria ò jìnnà sí Liechtenstein, kò jìnnà sí Switzerland, kò jìnnà sí It's a very small country.
Gbogbo ẹ̀,
Ìlú burúkú ni. It's a deadlock country. They are fucking racist country in Europe. Ìlú ibi tí Adolf Hitler ti wá nìyẹn. Ìlú Hitler gangan, ó migrate láti ibẹ̀ lọ sí Germany ni. Ìlú burúkú. Mo láwọn ọ̀rẹ́ Ọlọ́run go, my brother, mi nítàn ẹ o, tó bá lè padà sílé, padà. Tó bá fẹ́ strategize, you can go back and strategize.
And you are doing well at home.
Austria ò ń ṣèlú. Vienna, Vienna.
So
Ọ̀rọ̀ tí
Ó máa
so
ń sọ
lulẹ̀ kú ni.
Ọmọlá.
Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn ń sọ ní yóò mú bọ̀. Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn ń sọ, ó jẹ́ kí wọ́n ti close friend mi kan ní ọdún kan. You see, a lot of people failed from Nigeria, I tell you now. Nígbà tí bọ̀bọ̀ yẹn ó kàn pè mí jọ́ kan ní àyẹ̀lànkè, ẹ̀gbọ́n, èèyàn kan máa ti ń bá mi ṣe Portugal, yeah, Portugal kíní kan. Ń bá ṣe fídíò, ẹni yẹn fi visa tó ṣe wọ̀n mí lóòótọ́ mẹ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo rò pé ó fẹ́ ṣe visit kó kàn lọ kó padà, which would have been better for him. Ó ní ah, tó bá débẹ̀ ń sìn, ọwọ́ kan ló máa yí tó máa bẹ̀rẹ̀ sí kàwé. Mo ló lórí burúkú ni, olórí burúkú nẹ́yọ́ ní. Wait, ní 2016 mo ń lọ sí Milan, mo lọ sí Milan, mo pàdé bọ̀bọ̀ kan. Mo fi Ọlọ́run búra, mo pàdé bọ̀bọ̀ yìí, mo pàdé ẹ̀ ní Turkish airport. One week ló ti ń wọ́ báàgì káàkiri nínú Turkish airport yẹn, one full week, ọmọ Igbo.
Correct.
So
Ọmọlá.
Mo ti rí kan ní Paris bẹ́ẹ̀.
Ẹ jọ one minute, Ọmọlá. I just want to say something quickly. Mi mọ̀ bóyá ó ń wò mí, but ọ̀rẹ́, please, I just need to say it anyway. Wọ́n náà wà pé mi ní dárúkọ ẹ. I have a friend in Austria that moved from Austria to Poland. Mo sì send the $200 ní last week. Ó ti wà ń bẹ̀ ní, even though he made a wrong mistake, because me, I do tell people, ó máa ń dùn mí fún un because ìgbà tó kàwé tán ní Austria, mo sọ fún pé padà sí Naija, tó o bá máa tún tò lọ tún tò, tó o bá fẹ́ ṣoríire, wàá ṣoríire. He now spent 16 years in Austria and Poland, kò lè dára ticket lọ sí Nàìjíríà.
That's bad.
Èmi mọ̀ ni, kì í ṣe pé wọ́n sọ fún mi. 16 years, mo sì send owó sí last week.
Àwa kò rí bẹ́ẹ̀ fáwa nílùú ibi táwa wà o, Ọlọ́run.
Ṣe rí, ẹ ṣe gan-an ẹ̀yìn, ṣe rí, ẹ jẹ́ kí n
If you take that decision, take it quickly.
Mo gbà pé mo fẹ́ kó conclude so that màá béèrè àwọn ìbéèrè kan.
Kò tí kàn mí, àbí?
Okay.
You understand?
Okay.
Mo ń bọ̀ lọ́fìtà.
Yeah, so my own realization, but mo rí táwọn èèyàn kan comment pé ẹ no go back, no, there is nothing wrong with Nigeria.
No, they understand.
They cannot understand.
No fit Alpha.
And mo tún rí nǹkan kan tí mo ìgbà tí mo débí báyìí, tí mo rí adúrú ìyà táwọn èèyàn wá ń jẹ, mo realize pé some people believe in abroad because even mi n fi bú anybody o, ẹlòmíì ò ní nǹkan tán lè ṣe Nàìjíríà náà tẹ́lẹ̀.
Your own case is different. That's what I'm saying.
Yeah. So if you are tó bá ní content, tó ní nǹkan tó lè offer, àṣèlú tí ò ní problem tó ti fẹ́ máa make owó ni. No, now mo kó business mi, mo gbé débi báyìí. Ìgbà tí mo dé, tí mo register business, wọ́n fẹ́ bà ayé mi jẹ́ pẹ̀lú oríṣiríṣi.
Tax náà máa fi finish ẹ.
Tí mo rí pé àà, kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Lórí èlò.
Àà, ní tiẹ̀ tí bẹ̀rẹ̀ gan.
Tax náà máa fi ba tiẹ̀ jẹ́. Ọmọ iye àwọn ọmọ Nàìjíríà tó wà ní tó wà lẹ́wọ̀n.
Ẹ wo ẹ mo ṣáà dúpẹ́ because èmi èkó tẹ sí nǹkan téèyàn fẹ́ kò sí nǹkan téèyàn fẹ́ ṣe, èèyàn tiẹ̀ fẹ́ sọ.
Igbó náà ń ta, drug náà ń ta níbẹ̀ yẹn náà.
Ẹlòmíì tí ń ṣe masters, ẹlòmíì repeat masters ẹlẹ́ẹ̀kẹta ń bí ni nítorí pé ó ṣàfẹ́ dúró.
Igbó làwọn Nàìjíríà ń tà igbó.
Ẹ́
Ẹ bẹ́ẹ̀ mo sọ fún yín. Oh.
Igbó.
Ó mà ṣe o.
Igbó. Àwọn ọmọ Nàìjíríà Àwọn ọmọ Nàìjíríà tó wà ní àwọn ọmọ Nàìjíríà tó wà ní ẹ̀wọ̀n ní Vienna, wọn ò lóǹkà nítorí igbó.
Ọmọlá, you know what? According to your stories,
Igbó ló máa ta.
Ẹ nà.
Iṣẹ́ wo ló wà ń bẹ̀? Igbó.
Àní bí Turkey nígbà yẹn náà nìyẹn, ní 2015, ilé kan wà báyìí, tó bá rí ilé yẹn, mi ì lè sùn bẹ̀ mọ́jú. Àwọn Nigerians dẹ̀ pọ̀ mẹ́. Ilé yẹn wọ́ báyìí, Turkish lẹ́ni tó ní ilé yẹn. Tó bá rí igbó náà máa fà, ayé wọn ti bàjẹ́ sí Turkey yẹn, wọn ò lè lọlé, and people expect them from home. Àbí kò send owó, àbí kinní kan. Ẹlòmíà wá ṣe fídíò báyìí, a máa live fake life, á bọ́ sí títì mí ìwà tó bá rí. Àní ibi táwọn boys yẹn ń gbé, mi ì lè sùn bẹ̀ mọ́jú ní Turkey. So I strongly believe a lot of people failed from Nigeria. Tó bá fẹ́ travel wá ti wo dynamics yẹn dáadáa. Báwo mo ṣe fẹ́ transform, báwo mo ṣe fẹ́ wọnú society yẹn, you understand? So a lot of them tó bá advice wọn, wọn ò ní gbọ́.
Ẹ mọ ẹ là ń ké, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tèmi rí. Ẹ mọ tèmi rí inú case Ọmọlá ni pé nǹkan méjì ni. He's doing well, he know what he can do to make money in Nigeria. That's number one. Number two, ìyàwó àtàwọn ọmọ ẹ̀ for the past 2 years ló ti wà ńbẹ̀ tí ò lè sọ pé òkè ẹ̀yin náà máa bọ̀, àbí mo ti ń wà òkè ibi tí mo wà.
Ah, mo tiẹ̀ mo no mo tiẹ̀ ti ṣe tó bá jẹ́ pé mo fẹ́ kàn wá wọn wá, àbá wọn tíyàwó wọn ti wá, wọ́n lọ dúró sí mall ta pépà ni nà. Ṣé nǹkan tí mo fẹ́ kíyàwó mi wá, mo mọ nǹkan tí no.
Ẹ òun náà ni wọn lè wá nìyẹn.
Èmi Ẹ̀hẹ́, èmi ni mo ní kó gbàgbé nípa ẹ̀. Wọ́n document ni.
So I want to ask this, this question now. If you go back, you know that you will You will stand again and then you can.
Kí lẹ̀ ń sọ yìí? Ibi báyìí, gbogbo owó mi, gbogbo owó tí n bá ti rí ń sìn, mò ń push ẹ̀ sí business mi padà ni. I will set everything there. I must go back. There's nothing anybody want to say again. Ẹni tó bá like abroad lè lọ, but.
Mo ń bọ̀ lẹ́yìn. My last question is this. My last question.
Okay.
You are in Vienna right now. You know what, like you said, mo ṣe wá kẹ̀kẹ́ dé ni mo ń lọ ṣe.
No, I'm in Graz. I'm in Graz.
Oh, Graz, not in Vienna.
yeah.
All right. Now, if somebody call you and say, "Omola, èmi fẹ́ wá sí Vienna, I don't care." What will you say?
Yeah, ó depend. Ibẹ̀ yẹn ní age àti ẹni tó ń sọ̀rọ̀ yẹn náà, yẹn gbọ́dọ̀ tí ò bá ti ní family, tó dẹ̀ ṣì wà bí age 20, ó sì lè wá explore. Tó bá ṣì wà bí 20, 25, ó lè learn language, ó lè wà ń bẹ̀, but.
Let's talk about your age.
No, ah, wá ṣe kí ló fẹ́ wá ṣe? But as I said earlier, ẹni tí ẹlòmíì ò ní nǹkan náà ṣe kò ṣe nǹkan kan Nàìjíríà, kò lè dá pa 50. Ẹ lè mẹ́lòmíì kó Nàìjíríà kẹ́ ẹ mú lọ ìlú míì kó dá nǹkan ṣe.
Okay, hold on, hold on. Mo rí nǹkan kan sí. No Filter, Banshi microphone. You said something now.
Ṣé ń gbọ́ mi ṣá?
No, just talk am. Yeah, I dey hear you.
No, I said you should think twice before going back to Nigeria because that Nigeria you are going to.
Bro, bro. Bro, ẹ ṣe rí nǹkan tẹ́ ń sọ yẹn.
No, I'm just saying, I'm not giving you advice, so I'm just saying it's up to you. You're an adult.
Yes, I understand. Bandit wà Nàìjíríà bí.
No, I'm not even talking about bandits. I'm just saying, like, it's just a popular opinion, like advice.
Yeah, that's why I said when Japa asked me that if I go back to this is not like I'm going back with cash.
It's up to you.
I have people that are still, my business is still running. Okay, I put it down during me refund them.
Síbẹ̀,
Now, before me myself, I leave here, I will make sure that everything is working back home before I leave. So it's not like I'm èmi ò ń kó. You cannot just.
No, because the way you sounded like you are already tired. Like,
Yes, I'm tired because
But even though you are tired, èmi fẹ́ kẹ́ tún ro dáadáa tó lẹ́nu mi ṣe sọ yẹn.
Okay, let me say this, Omola. Let me say this. No filter. Let me say this. Nígbà tí mi ń gbé Sweden, Alájà wa ń bí, Mr. Michael wa ń bí, gbogbo à ń gbé bẹ́ẹ̀. Èmi ni mo sọ pé mi ń lọ lé fúnra mi, mo fọlọ́run búra. Mo gbà kí wọn o. Mo dẹ̀ sọ fún wọn pé mò ń lọ lé. Alájà ń sọ fún mi pé má lọ lé sẹ̀. Nàìjíríà yẹn ò fábà, ó ti pẹ́ gan ọdún tí mo lé mi ń lọ lé, ìlú yóò ṣe fún èmi. So what I'm saying, nǹkan tí mo rí, I see myself in Ọmọlá at that back, far back that year. Mo lé mi lọ lé o. Ah, irọ́, mi lè fi, no, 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 I can't stay here. Torí one December like that, mo ń ké ni. Èmi tún wá wà ní northern Sweden, Karlstad lọ́run lọ́run ni mo wà. Mi ì sí ní Gothenburg, Karlstad ni mo wà.
Japa, ṣe rí nǹkan
Mo wálé, ọ̀nà dẹ̀ ṣì, mo dẹ̀ wá sí Yankee.
Ṣe rí nǹkan tí No Filter sọ, mo understand the point. Ṣe mọ̀ pé No Filter will try another European country. Ẹni bá ti gbé Europe ló máa mọ̀ pé á mọ̀ pé ọ̀run àpáàdì better ju àwọn
Àwọn European country kan wà, wá ṣépè fún ẹ pé kí ló wá ṣe.
Ìgbà tí mo ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé bí báyìí ẹ̀ Japa Connect, tí n bá lọ dó sẹ́nu ọ̀nà mall, mo máa ń ta magazine ni, mo máa ń ké báyìí ni pé èmi kí ni mo kóra mi sí.
European country kan lọ. Ọlọ́run.
Wo
Ok, ẹni sùn, mo fẹ́
Ìgbé
Generally.
mention, mo lè mention European country márùn tó yẹ pé tó bá débẹ̀, wàá dẹ̀ máa ṣépè fún ara ẹ pé kí ló wá ṣe.
Non-English speaking country Anything non-English speaking country, it is
Ó ṣe Eastern Europe o, ní Western Europe.
Kò tiẹ̀ Kò tiẹ̀ tó wá ń ṣe èpè nìkan ni, kì í ṣe pé ó máa jí láàárọ̀ báyìí, ó máa sun ẹkún láì sẹ́ni tó fún ẹ ní kòbókò.
hard. Ó le.
Ó máa sun ẹkún Ẹkún.
Russia o, kinní kan o, ibi tó máa ti ń sọ èdè tó wọ́n bá ti sọ English as official.
Ẹ European wo wá Europe wo ni ò lédè? Gbogbo wọn lọ lédè yàtọ̀ sí UK.
Ó ń ṣe Europe nìkan now, but then kíní náà ló máa ń sábà sọ, but then anything non-English speaking country is hard. China ni o, nísìnyí gbogbo wọn ló fẹ́ lọ China báyìí.
Nǹkan tí mo tẹ̀ fẹ́, nǹkan tèmi fẹ́ fi kún ni pé bọ̀bọ̀ ọmọ láì ni mo fẹ́ sọ fún àti No Filter tó sọ pé ah, Nàìjíríà kìíní kan, bí Nàìjíríà ṣe rí yẹn, I tell you, tó bá ní owó, tó dẹ̀ plan ara ẹ̀ dáadáa, you will ó life ẹ̀ ṣì máa better ju kó wà nílùú tó yẹ pé.
L&K China ni mo ti ń tẹ́lẹ̀, mo ti ń rajà. Ọmọ tí mo kọ́, tí mo kàn sọ one or two fún, ó pè mí, ó ń dúpẹ́ lọ́wọ́ mi, ló ti wọ China, ó ti lọ China last He's doing
Ṣùgbọ́n nǹkan tí mo ṣo ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣo ti rí nǹkan? As bad as Nigeria is, Nigeria remains the largest market for good businesses if you know what you are doing.
Lexus tó rà tí n bá lọ́dún 2 bí mi ò lè rà.
Nigeria Yeah.
I tell you. I tell you because what are you saying?
Àwọn èèyàn make it Nigeria now and it's not everybody ló máa jápa.
Tó bá ní owó lọ́wọ́ tó mọ̀ insecurity, listen, insecurity ni problem mi, because ibi tí problem wà ni pé ẹni tó fura sí gangan gangan ló máa nọṣẹ́ ẹ̀.
Kì í ṣe gbogbo èèyàn náà ló máa
Nǹkan tó ń dùn mí nìyẹn.
L&K, ẹ jẹ́ tún sọ ẹ jẹ́ sọ kọ́kọ́ fún Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún No Filter.
Anything short of that, forget.
Ní ọdún kan ní Sweden, mo máa ń play ball, mo wá lọ play ball, mo ń padà bọ̀ nílé. Mo wá rí ọmọ kan, bọ̀bọ́ yẹn, ìyá ẹ̀ àti bàbá ẹ̀ neighbor mi ni wọ́n. Àwọn ń gbé òkè, èmi wà ní àárín, àwọn èèyàn wà sálẹ̀. Alright, bọ̀bọ́ yẹn, mo wá rí ní ẹ̀gbẹ́ canal níbẹ̀ yẹn. Ó wá ń fi ó ń pa ẹja. Summer time ni ó ń pa ẹja. Ó wá mú ẹja, ẹja yẹn tóbi gan, ẹja yẹn ń wọ. Mo wá help ẹ̀, mi náà dúró tí àjọ fún ẹja yẹn tóbi gan. Àṣà wọ ẹja yẹn jáde, àjọ park ẹ̀, mo gbé lẹ́mọ̀ òkè ọ̀dọ̀ mi làwọn wà, èmi wà láàárín. Mo ṣáàgbé fún wọn. Wọ́n wá ṣe oúnjẹ, wọ́n wá ṣe ẹja yẹn wá in kind of pepper soup, something like that. Bosnia ni wọ́n, ẹ má gbàgbé Bosnia. Àwọn náà wọ́n wá já dúró ní Sweden ni o. Nígbà tó wọ́n á ṣe oúnjẹ yẹn tán, mi wá tiẹ̀ gbà, mo gbé oúnjẹ wọlé, mo jẹ, mo fọ abọ́, mo bá gbá pọ̀ padà fún wọn. Mo ṣáà rí i pé bí mo ṣe dábọ̀ yẹn padà, ìyá yẹn, "No, no, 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 no." Ah, kò kọ́kọ́ yé mi. Ah, no, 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 pé ṣé ẹ fún mi lóúnjẹ pẹ̀lú abọ́? Abọ́ ẹ̀ dẹ̀ fún àìgàn àwọn abọ́ stainless. Mo ṣáà ṣe wá lọ bọ́mọ yẹn pé, "Ah, èmi ti gbé páànù yín, mo ti gbé sẹ́nu náà." Tẹ bá rí bí ìyá yẹn ó ṣe fi ẹsẹ̀ gbá páànù yẹn dànù, èmi ò tún wá tètè get. Ọmọ yẹn ló wá sọ fún mi pé nítorí pé mo jẹ́ dúdú, mo ti fọwọ́ kan abọ́ yẹn. Wèrè ní Bosnia ní o, mi kàn ṣe normal Europe, Bosnia. Ẹhẹ́n. Ó wá nítorí pé mi ti fọwọ́ kan abọ́ yẹn, mo ti fi jẹun yẹn, pé wọn ní àyà àwọn àti bàbá òun ní débẹ̀ mọ́. Ah, kìíní yẹn bí mi inú tó jẹ́ pé èmi náà wá ń ṣọ́ wọn. Ìjọ tí máa dá wàhálà lẹ́nu ilé yẹn, ọlọ́pàá ló wà bá a dá sí yàn yẹn. Mo ní èmi ò ní gbé ilé yìí mọ́ o, ilé adúró dẹ̀ ni. Mo ní mi lè gbé ilé yìí mọ́ o, if not máa pa èèyàn síbí o. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ wá ilé fún mi pẹ̀lú àwọn Nàìjíríà. Tẹ́wọ́ bí àwọn ọdún ẹ̀ ṣe rí, wọ́n tún ṣe Swedish o, àwọn náà wá já dúró ni o nínú ibẹ̀ yẹn o. Tó mo lè ràn wọ́n lọ́wọ́, dẹ̀ sóúnjẹ fún wọn dẹ̀ wọ́n á wò pé báwo làwọn èèyàn yìí ṣe. So Austria, mo láwọn àbúrò, irú àwọn àbúrò mi ti lọ́bẹ̀, wọn ti gbé bẹ́ẹ̀ rí, tó yẹ pé wọ́n fojú wọn fún fèrè. A lot of countries like that in Europe. If you know, ìbéèrè tí èmi béèrè lẹ́ẹ̀kan ni pé if you know, èmi náà sá padà ní ajá wa ń bí, kò sọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ̀. Mo sì ní visa wọn. In fact, mo sì ní ke Swedish card, mo sì ní green card. Bó mi mọ nǹkan tó ń pè tiwọn, ojú mi gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, ó sì wà lọ́wọ́ mi, mo tọ́jú ẹ̀ ní. You understand? Èmi dẹ̀ sọ fún èmi ń lọ lé bí yóò pè mí, ọmọ onífàájì lèmi, torí mò ń jí ní Christmas, New Year, mò ń sunkún ni, mi ì réyàn kankan. You understand what I'm saying? Nígbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ túnwé mi tò fúnra mi. I like I said, Omola, you know yourself. If you get back home, you know that I'm not coming to suffer. I'm coming to rearrange myself, because you have exploit, you have seen a lot of things that you don't see before, you haven't seen before. Now, gbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ túnwé mi tò, mo dẹ̀ sọ fún wọn pé àní Yankee yẹn sẹ́ lèmi máa bó jẹya gan ni kí n tó débi tí mo dé yìí. Torí ẹ̀ tẹ́lẹ̀ mi máa ń sọ pé yapa yóò mọ nǹkan tó ń sọ, máa kàn wo ẹlòmíì báyìí. Kò ń ṣe ọjọ́ orí o, ọjọ́ orí kọ́ ni experience o. Let me tell you that one. Ọjọ́ orí kọ́. Àwọn bàbá kan wà, wọ́n wà Yankee tó jẹ́ pé Lagos US ní tiwọn, àwọn ò jẹ̀yà, wọ́n kàn gba bóyá lottery àbí wọ́n kàn ṣáà wà, wọ́n wá síbí dàrẹ́ bọ́. Àwa rìn kiri, mo rìn desert, so
Ẹ tó ṣe visa lẹ́ẹ̀kan tó fún Amẹ́ríkà.
ìyẹn yàtọ̀. You understand?
Wọ́n yìí náà.
Visa lẹ́ẹ̀kan yàtọ̀ sẹ́ni tó gba visa, gbogbo ẹ̀ wà ní bíbá bí Mr. Isaac ṣe ń kó jáde jọ ẹ̀ wọ́n wò wọ́n ni. So if you know that house, ilé tó fẹ́ lọ, ó sure, go back, go and rearrange yourself.
Bẹ́ẹ̀ni, that is the advice I can give to
Move. I'm telling you, mo mọ ibìkan tó ń sọ nípa Austria yẹn. You can imagine ní Sweden kan máa sọ pé èmi máa dúró 2 years kí n tó lè drive mọ́tò. Mo ní, ah, ìgbà tí mi ìgbédè tí máa fi pass ṣe bẹ́ẹ̀ máa ṣe kíní first. Ah, èmi ẹ̀ ní irọ́, mi ò lè gun kẹ̀kẹ́, gbogbo wọn máa ń gun kẹ̀kẹ́ ni. You understand? Àbúrò mi tó wà bẹ́ẹ̀ gan, bóyá ló ṣe ń drive gan pàpà. You understand? Because èdè yẹn le, èmi ò tiẹ̀ gbọ́ lẹ́yìn good morning, thank you, you know, tax You know?
It's very very difficult. It's very difficult language.
Ó hard, èdè yẹn hard.
And Austria tó wá jẹ́ Austria tó wá jẹ́ like kind of a deadlock country tó jẹ́ wípé gbogbo ìlú tó súnmọ́ tó lè tún sọ pé ó fẹ́ dọ́gbọ́n lọ, gbogbo ẹ̀ ló jẹ́ fucking racist country.
Àwọn yẹn tiẹ̀ tí wọ́n á bad. Àwọn yẹn bad.
Wọ́n máa frustrate, ó máa rìn lọ, ọlọ́pàá dá ẹ dúró ní Austria ni. Tó ń bá rí ẹ̀yẹ dúdú méjì, ọlọ́pàá máa dá yín dúró ni, wọ́n máa béèrè ìwé wọ́n máa ṣàyẹ̀wò ni.
Àwọn bẹ̀rẹ̀ hard, dead end ní gbogbo ẹ̀, dead end ní gbogbo ẹ̀.
So to survive in that kind of a country is a very, very difficult, difficult thing. Èèyàn kan sọ fún mi nísàlẹ̀, olóhùn gbé ní France, pé ó wà mọ ṣe mọ. It depends, country mi lè wà, ó lè favour ẹ because orí ló mọ oníṣe Ọlọ́run, ẹ̀dá láyé mọ. Èmi gbé ní France, oṣù 3 ni mo fi sùn nínú phone booth ní Paris.
Ẹnìkan ní ẹnìkan sọ ní comment section pé torí problem ni pé mi ní permit.
Oṣù 3 ni mo fi
No, it's
Àwọn èèyàn
sùn nínú phone booth ní France.
not about permit o. It's not about It's not about
People don't, ẹ wo, people don't know.
France wo ló ń pariwo?
permit.
France wo ló ń pariwo? Listen, look here, your best friend mi, France ló ń gbé, mo ti lọ kiri.
Ó ṣe masters ní France. Iṣẹ́ tó da tó rí jù ló ń gba 3,000, 4,000 euro. Ẹni tó ń wa Uber ń bí pa jù bẹ́ẹ̀ lọ lóṣù.
Oh yes.
What are you talking?
Many people máa ń tanra wọn l'abroad
France wo náà ń pariwo?
Because
France gan ò gbádùn o.
No, ó dáa fún dúdú bẹ̀, kì í ṣe pé o máa make owó. Ìwọ tó fẹ́ jápa, tó fẹ́ make owó, tó rántí ọjọ́ ọ̀la ẹ̀.
Ó tiẹ̀ my bro ak kò dáa fún dúdú. Dúdú wo ni 15 times wọ́n kó handcuff sí mi lọ́wọ́ ní France tí mo lọ sí deportation kan.
Ṣètìrì. Ó yá.
Yes, 15 times. 15 kì í ṣe wọ́n ní pé àwa rock France ni kò sí níbo lèèyàn kan fẹ́ pàtàn fún mi ní ìdò France tí mi ò mọ̀.
Ọ̀rẹ́ mi yẹn tiẹ̀ níwèé, ó ní gbogbo ẹ̀. Àwa tá a bá lo òyìnbó gan nǹkan tá a ti ní kò ní.
Ṣé tẹlomi gan tẹlomi bá rí 1,000 euro lóṣù, ó máa ti believe pé òun ti arrive.
So kò sí lẹ́tà.
Ẹlòmíì gan ò mọwọ́ tiẹ̀.
Hàn pé
Ẹlòmíì gan ò mọ ẹ wo.
Okay.
If you Omola, if in a nutshell, Omola, if you can go back home and re-strategize, tó bá yẹ pé lóyìnbó náà ló mú ẹ wo àwọn ìlú tó fẹ́ wá, you understand?
All right, Omola, you know You will make it. I'm
Owó tẹ̀ ń pa ní Europe yẹn, I've been there. Owó tẹ̀ ń pa ní Europe yẹn, ẹni tó ń gbó lọ sí New York, àwọn tó ń gun kẹ̀kẹ́ tó ń ṣe delivery lọ́wọ́, iye tó ń mú wọn lọlé lóṣù.
Owó àwọn yẹn gan ló ń rówó jù, wọn ò máa rí pò. Wọ́n máa gun kẹ̀kẹ́ báyìí, Uber ní àyà ó ti deliver.
Torí ẹ̀ tí máa wọ ẹlòmíì Aláwọn gbọ́ àwọn ń gbé nílùú òyìnbó, àwọn gba 2 million lóṣù. Mo ní 2 million shit, what are you talking?
Jápa, ìgbà tí mo máa ń ṣe ẹrù láti Thailand lọ sí Naija ni mo mọ̀ pé gbogbo owó tí mò ń pa ní kàtàǹgbà yẹn tí mo rò pé mò ń pa owó market ní agbe níbẹ̀ yẹn ni wọ́n ti kó sílẹ̀ fún mi.
Ìgbẹ́.
Àwọn ìyá tí ó kàn róró báyìí, wọ́n ó ṣe gbogbo everything fún mi láàrin one minute. So I don't know báwọn èèyàn ṣe máa ń try láti propagate bí ẹni pé heaven is abroad. There are many people that their life are better than you in Nigeria, and there are many people that your life is better than them in Nigeria. Kò sẹ́ni tó ní absolute better life ní anywhere. Kò síbi ẹ̀ka tó jẹ́ ibi tó bá ti dá fún ẹni heaven.
Bẹ́ẹ̀ni.
So Ola, that's it.
Ibi tó bá ti dá fún ẹni
That's it. Just you know what to do. You know your.
Yeah.
And we can't decide for you anyways. We are just saying our own.
Ọmọlá, one last thing tí mo fẹ́ sọ kó tó lè take risk yẹn ni pé make sure pé o ní, even kó jẹ́ yàrá méjì ló kọ́ tó lè fi family ẹ̀ sí, tí ń ṣe pé àlá
Ah, kí lẹ̀ ń sọ ẹ́ là ń ké? Mo ní mo wà òkè, mọ́tò mẹ́ta mo ní Nàìjà fa. Mo wà òkè, kò ń ṣe wà òkè kékeré.
So
Go back, go and re-strategize again. You don't get experience.
Yeah, go go back, look around. Àní mo ní ọ̀rẹ́ tó jẹ́ citizen, àmàlà ló ń ta Nàìjíríà sìn, ó dẹ̀ wà òkè bàjẹ́ bàjẹ́. Wàláì, mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi, mo fi búra fún ẹ.
Wọ́n pọ̀ bàjẹ́ ní Kòtónú, ẹ lọ wà wọ́n
Mo ṣẹ̀ṣẹ̀ ra mo ṣẹ̀ṣẹ̀ ra ilé lọ́wọ́ ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ra ilé lọ́wọ́ ẹ̀ ni ní àjà.
Ní arena ní arena àti ní arena àti Ìkẹjà, àwọn ọmọ Ìgbò tí mo máa ń bá ta àwọn ọjà wọn, táwọn ọmọ Ìgbò bá ti kọjá wọlé tó bá rí táwọn máa pè mí ni tí mò ń bá tajà.
Àmàlà ló dẹ̀ ta. What are you talking?
Wọ́n ti máa pè wọ́n sí wọn á ní, You no know wetin you dey do. I tell you say make you no go, you go." Because tó bá mọ àwọn ọmọ wa láti ilẹ̀ Ìgbò, èmi náà máa kọ́kọ́ wá ṣe training lọ́dọ̀ mi, because àwọn ọ̀gá yẹn mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀, so wọ́n like pé, ah, ọ̀bọ yóò try. So tó bá ti mọ́ ọmọ kankan wá láti ìlú wọn pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́rùn wọn á ní kó kọ́kọ́ wá lo bí one month lọ́dọ̀ mi. So ìgbà tí mo travel yẹn, kàn wò mí pé, ah, this guy wetin you dey do?
Wọ́n máa wò pé kí ni bọ̀bọ́ yóò mọ nǹkan tó ń gbélé o.
Ní ìsìn tí bá pè mí gan, kò gbé call, ló máa gbé á ní, wò, you know when you ready, come back and talk.
You see?
Oh.
So that being said, all right, now you know your way.
Ti rí bẹ́ẹ̀ yẹn.
Just
Ẹ ṣé gan, mo kàn èmi kàn ṣáà ní kí n kàn appreciate nǹkan tí Mr. Isaac àti Nigeria.
Thank you so much.
In fact, I really I really appreciate this night conversation.
Thank you.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ẹ ṣé o.
No wahala, be safe.
Yeah. Ọlọ́run á ṣe ọ̀nà ẹni rere o, my brother.
Àmín o, àmín, àmín, àmín.
It is well with you. It is well.
All right, Sister Maggie, ẹ jẹ́ a bọ́ sórí yín.
Káàsán sir. Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàbọ̀.
Mr. Isaac and Mr. Neyo, I listened to you, even though I was doing one or two things, but mo ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ and everything. And I don't know, maybe I should say this is like an advice for people at my age, because mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, ẹ̀yin daddy wa lẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀. 50, I'm hearing 50, 48, 49 and all that. I'm still young. I'm ó kù one step to 30.
Ẹnìkan ní ẹnìkan ní this program is a country on its own.
But then what I'm trying to bring what I'm trying to bring out of it is like mo ti notice pé a lot of people máa ń wo aago alágo sáré a whole lot of times. Ah, ọ̀rẹ́ mi, pàdí mi kan bẹ ní kinní kan, bóyá tèmi náà bá débẹ̀, kinní kan máa ṣe kinní kan and everything. Abroad is not for everybody. The same way Nigeria is not for everybody. I've been in Nigeria before that I've tried to do a business and kò work out for me. And because all my life is just mainly me going out of the country, going back in, going out of the country since I was 9. Mo jókòó kalẹ̀, mo rò ó ni pé Nigeria yìí is not just for me, because When you are putting into like some businesses and it's going down the drain, and some people are wọ́n dẹ̀ ń ṣe, it work out for them and all that. Mo rí pé, and then out of the country, even when I don't do too much, I make my money, you understand? So that is when I sat down to think about it pé Naija ò ń ṣe fún mi. It's just for me to go kí n jayé, kí n lè padà sí ibikíbi tí máa wà. So a whole lot of times, especially even this our youth, à ń wago alágo sáré a whole lot of times. And then the main thing I've noticed in going out of the country is that àwọn non-English speaking country, it is hard. Tó o bá mọ̀ pé normally orí ẹ̀ òkú lẹ̀ gbéwèé, is even now harder because kò sí bó ṣe fẹ́ ṣe, you have to learn language. Ẹni tó rí òdẹ̀ gbéwèé, báwo ló ṣe fẹ́ gbọ́ language? Wọ́n máa kọ́ ẹ ní àwọn lẹ́ẹ̀mẹ́wàá, ó máa register. Tó bá ṣe ń ṣiṣẹ́ báyìí, ó máa fly jáde ni. Wàá gbọ́ ciao báyìí, ọ̀tọ̀ ní nǹkan tó máa lò ó fún.
School tèmi Mo ta school tèmi fún ọmọ Somalia ni mo ń gbowó tèmi kí n tèmi.
O ò ní As in, o ò ní at this point in my life, I can't even, me, èmi gan at this age, mi lè sọ pé mo fẹ́ kọ́ language torí kò ní dúró. It's not like I don't know book. I know book, but that language is not just for me. So I already know that anything that has to do with non-English speaking country, mi ì lè dúró bẹ́ẹ̀.
Ìsọ̀ọ̀dú tíátà sàmìké Èdè àwọn bọ́ǹṣù yẹn sì dá àwọn bọ́ǹṣù ò lè ó lọ gbọ́ Swedish tásàmìkè bondat jàbí bọ̀nkìnní kan dèbrọ́ màá máa gbé àwàlà dé báyìí tó lọ kí mo wá kóra mi sí báyìí.
Ìbọn ṣe ó easy. Dutch, Dutch, Ruski, Sopski,
You can imagine.
Sopski, Ruski, Dutch.
Ẹ wo.
Èwo la tẹ̀ tí gbọ́ tá a try láti tí mo try láti learn, kò dúró ni.
Like Portuguese.
Mo yà tètè carry me out of my, like, I mo sáré strategize again, mo tún gbé already before coming to this America. But then the thing is, téèyàn bá dẹ̀ ti ń ṣe nǹkan, maybe you're in a particular country tó ti dúró bíi 2 years, tó rí pé kò work out, my dear, tètè tún package, tètè gba bòmíì lọ. Don't waste your time. Don't waste your time and be saying, bóyá tí máa tún ṣe báyìí, bóyá tí máa tún ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí and all that. It might not work out. Maybe that country is not just for you. Just tètè re-strategize again, wọ bòmíì tó bá rí opportunity láti wọ bòmíì. And like ṣé Mr. Isaac ló sọ àbí Mr. Neyo, if abroad, if Nigeria is working for you, I know that insecurity and all that ń ṣẹlẹ̀ ní Naija, but tí òun sì aláwọn tó ń gbà Naija tó dẹ̀ ń ṣe dáadáa, tẹ́ pé insecurity yìí gan, wọn tẹ̀ mọ̀ pé insecurity gan wà nínú Nigeria ọ̀hún. So, but then if you're doing very well, ní tó fún máa wá jìyà l'abroad, yay, ìyà ń bẹ l'abroad náà o. Tó bá sì débẹ̀, you go suffer ẹ̀. Wọ́n máa fi orí ẹ̀, wọ́n máa they will, some people will even tap. Àwa lẹ̀ là ń ṣera wa, especially Naija, they go tap from you. Ní tó tún wà lọ́wọ́ ẹ̀ gan, wọ́n tún lè gbà á lọ́wọ́ ẹ̀ gan sẹ̀ pé ẹ jẹ́ kí n mú ẹ ṣe kinní kan, ṣe kinní kan, kinní kan, kówó báyìí wá wàá dẹ̀, wọ́n dẹ̀ máa gbowó yẹn, ò ní rìn kankan. At the end of the day, you be alone, and depression is ó wà l'abroad because tó o bá ní family l'abroad, tó o lẹ́nì kankan níbi tó o mórí gbà lọ, you be depressed o. Tó bá tún wá lọ bọ́ sáré white like me, ọmọ, you be. That's why before you leave wherever you are, know what you want for yourself. Di mind ẹ dira gidi, like this is mo fẹ́ lọ jà ní. Just make it look as if you want to go fight war. Dira láti ilé already. Put your mind together. All this mental health kìnìkan kìnìkan and everything, don't like, know that it's not gonna be easy. Let me put it that way. Ah, mo fẹ́ lọ struggle ni, kò lè easy because tó bá wà, tó bá ní mindset of ẹ wọ́n ń kówó ńlẹ̀ ẹ, èmi náà fẹ́ lọ kówó ńbẹ̀ ẹ̀, tó bá débi bí ìtàn, you will be depressed. Wọ́n á wá depressed. Àìmọye ẹlòmíì tó yẹ pé, I'm seeing some Africans tó yẹ pé wọ́n kàn rìn gbèrègbèrè ni, ó ti sú wọn ìgbà tí wọn ò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Ilé ò ṣe é lọ because they can't go back and say mo wálé empty handed. Wọ́n ti lò bí 7 years, 8 years, kò sí nǹkan kan, so wọ́n kàn rìn gbèrègbèrè ni. That was why when Mr. Isaac said, "Welcome to Walmart," I was laughing. I burst to laugh because I'm seeing it here. Mò ń rí níbi bí náà ní kinní kan kinní kan, mo lè lọ bẹ́ẹ̀ ṣiṣẹ́ kan, mo lè lọ bẹ́ẹ̀ rajà wá, mo lè lọ sí Walmart, mo lè lọ sí Costco, nǹkan tó bá fẹ́ rán mi, rán mi kí, like people that you can call fathers telling you that kind of thing, like just give me any amount of money, send me on errands. It's disheartening, like ó wà very painful to see. So it is not about mo fẹ́ jápa, it is about what do you want to do with your life.
Think about your life. Kí ni fúnra ẹ ní? Okay, in the next 5 years, this is what I want to be doing. In the next 10 years, this is what I want to have achieved. It's not going to be easy. Nobody is going to tell you. It's going to be hard. Like 1 year, 2 years, you still struggling. O lè má ti mọ òpó ibi tó fẹ́ dúró sí gangan and everything, but have a mind of your own. Gbogbo everybody lọ sí Atlanta, ìwọ náà tẹ̀lé wọn lọ bẹ̀. O lè dá Atlanta kó má rí nǹkan kan. Gbogbo everybody ń lọ New York, èmi náà mórí lé New York. O lè débẹ̀ kó má rí anything. So it doesn't that it work for Lágbájá does not mean that it will work for you, and it doesn't work for you does not mean that it will not work for Lágbájá. So everybody is different, but especially people in my age, before you japa, know what you want to do.
Thank you so much.
Make your research. Okay, student visa mo fẹ́ gbà wá, báwo mo ṣe máa padà rí pálí? Rò ó dáadáa kó o tó kúrò ńbẹ̀, because àwọn èèyàn wà níbí yìí nísìnyí, bàbá tí ì ti da gbogbo ẹ̀rú báyìí. O lè gba student kínní kó gbà wọlé, kó yẹ pé o parí school báyìí, ò ríṣẹ́. Ọmọ yẹn, èèyàn àwọn tó submit document pọ̀ bí èmi gan wà lára àwọn tó submit document tá àti ìgbọ́n kankan láti how many months nísìn tá a wà lẹ́nu ẹ̀. But it's not illegal. A kò ṣáà mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan wọ́n máa dá wa lóhùn. You understand what I'm saying? Àṣà ń ṣe one or two, but àwọn èèyàn wà báyẹn tó máa ní ẹyin kìíní kan ní pé kí n wọlé, tó wọlé tó mọ kókó tó wò wọlé, tó ríṣẹ́ ṣe, tó ṣe kankan, tó yẹ pé àti mú ẹnu ọwọ́ lọ sẹ́nu gan is hard and everything. Ṣó fẹ́ tọrọ kú ayé ẹ̀ ni? And tó bá lọ sọ́dọ̀ èèyàn, even àwọn Nigerian were like that now. Tó bá lọ sọ́dọ̀ lágbájá, tó béèrè lọ́wọ́ ẹ̀ lónìí, ẹ jọ̀ọ́ sáré fún mi ní kí n tó fún ẹ lónìí, tó tó ọlọ́lá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé mo rí kinní kan? Tó bá dọ̀tun làwọn máa avoid ẹni.
So àwọn èèyàn kan Mo ń bọ̀.
Ìgbà yẹn ló máa ní ìwọ mo ní shift o. Ẹ̀yìn kinní kan, mo sáré lọ bí kinní kan, wọ́n tẹ̀ ní gbé, ó kàn máa wọ voice mail ní gbogbo ìgbà tó bá pè báyìí.
Mo ń bọ̀, Maggie. Àwọn èèyàn kan béèrè kankan sí pé à ní kí ọmọlá padà sí Nàìjíríà. Well, they can't understand anyways. But somebody now asked this question. Wọ́n ní 2 years, you mentioned 2 years. Ìpè tó bá jẹ́ Yankee ńkọ́, ṣé after that 2 years tí ò bá rí period of break light, kó padà sí Nàìjíríà? All right.
See, Yankee dey different because this is English speaking country.
God bless you. God bless you. Na wetin I wan talk be that.
Yankee yàtọ̀.
I dey come. Wait, sharing US, eh? US, Canada, àwọn sì a sì ń sọ nǹkan kan náà. Our A is A, our B is B. Go na go. The same language like John sọ bí UK. You understand what I say? Kò ń ṣerú àwọn Austria, Sweden, Finland, àwọn ọbẹ̀. Ó dà pé ẹ̀ mọ bí mi gbọ́, mi ò mọ nǹkan tó ń pè ní come ní Dutch. I love you nìkan ni mo mọ̀ ní German language. I love you. Lẹ́yìn Isbilish.
Ó máa róbìnrin, ó fẹ́ bóbìnrin sọ̀rọ̀, okó ẹ̀ ní òwe.
Japa Connect, ó ṣe jẹ́ ẹnìkan lẹ́mọ̀.
Wọ́n kọ́ mi nì.
Ah, ah, ìyẹn ló wá kọ́ yín.
Wọ́n fi tó obìnrin ni, wọ́n fi tó obìnrin.
Ẹ fẹ́ fún wọn ní Nàìjíríà oil.
Ìyẹn nìkan náà mo tẹ̀ wá ṣe, mi ò tẹ̀ wá níbẹ̀, mi tẹ̀ wá ráyè. But ní US, tó bá jẹ́ US, èèyàn sì máa rí àwọn tó máa já yín sí. Tó o bá ti lọ bá ẹ mọ̀ pé àwọn kan wà máa ti ba record wọn jẹ́ already. Àwọn yẹn kọ́ là ń bá àwọn tó sì wà ń bí, tó sì ní hope. You can stay as long as you can, because even you can work, torí pé English náà ń sọ, òun náà làwa náà ń sọ, official language wa ní agbédè ara wa yé. Irú kò síbẹ̀ ṣe sọ ẹ̀ bá sọ lédè Ìjẹ̀bú àbíbàdàn àbẹ́gbà, wọ́n á gbọ́ nǹkan tẹ̀ ń sọ, wọ́n mọ̀ pé come náà ló ń sọ, ò bá sọ nǹkan mi, but èdè tó.
But policy tó tún wá title nǹkan.
Jẹ ewé ní Luxembourg Ńgbà tí mo jẹ ewé, jẹ ewé, jẹ ewé, mo collapse. Wọ́n gbé mi lọ sí hospital, wọ́n ní mo wà short of blood.
Luxembourg ní country mi o, Mr. Easy, táwọn kan tẹ̀ ń sọ ọ̀pá.
Kò sẹ́bà, kò sámàlà, kò sí nǹkan.
Mr.
Wọ́n ilé ayé aṣú ẹ ní Europe, Luxembourg.
All right.
Ah, Luxembourg níbi tí mò ń gbé o, ẹ dákun.
Wait. Wait, wait,
Ẹ lè kàn wọ́n tẹ̀lé compare US because nísìn 2 years yẹn gan.
So tó bá jẹ́ US, you can stay and find your way.
Hope tẹ̀ wá, á ti mọ̀ pé tí bàbá tí bá kúrò tí bàbá tí bá another person máa wọ̀, tá another person bá dẹ̀ wọ̀, ó tún máa rọrùn díẹ̀.
Hope ṣì wà ní Yankee bíbá ìwà Canada ó ṣì wà.
You understand?
Bẹ́ẹ̀ni.
A ti mọ̀ pé tí bàbá tí bàbá tí bàbá wèrè yẹn kúrò ní ilé funfun nísìn, ó máa tún better díẹ̀.
Japa.
Ẹ jẹ́ kí ọmọọlá náà. Thank you so much, Maggie. God bless you. Ọmọ ìyá Báyọ̀, ẹ yẹ sọ̀rọ̀.
Japa Connect.
Èyí ò ẹ káàbọ̀. Ẹ ṣe, ẹ kú sùúrù.
Mọ kí Mọ kí tọ̀wọ̀tọ̀wọ̀ tiyótiyó.
Ẹ ṣeun o, Ọlọ́run àpọ́n ilé.
Kọ́lọ́ ń ṣàánú fún gbogbo wa ni.
Ṣe Èdùmàrè.
Nǹkan tá a kún wá, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Àtijẹ àti mu wa ò ní nira.
Àṣẹ Olódùmarè.
Ọlọ́run á ṣíjú àánú wò wá.
Àṣẹ o.
July.
Gbogbo kìràkìtà wa kò ní bọ́ sófo, kò ní já sásán.
Àmín Jésù.
Nǹkan àwọn Yorùbá bọ̀, wọ́n ní wọ́n ní béèyàn bá ro kinní kan pé ẹnu á bó. Téèyàn bá wọn kan téèyàn rí ní Europe yìí lásán, ẹnu á bó. Ṣùgbọ́n ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ti sọ, wọn ò ní nǹkan tó ń ṣe ń lé. So àìní nǹkan tó ń ṣe ń lé yẹn, this place look like an escape route for many of us. Ṣé lè wá rí àwọn Europe country táwọn èèyàn wa ń lọ, especially àwọn non-English yẹn, tí ń jẹ́ yẹ pé ẹ̀wọ̀n Poland tẹ̀yìn sọ ẹ̀, there still part of Poland that speak English. Tí wọ́n yìí máa ń sọ English ẹ pé wọ́n yìí lè communicate pẹ̀lú yín in English.
Gbogbo wọn ní wọn ò ní sọ o, gbogbo wọn náà ń sọ Swedish. Sweden náà wọ́n máa ń sọ English gan, very good English.
Bọ́sẹ̀ wá rí àwọn ẹlẹ́sẹ̀ yẹ pé wọn kì í sọ rárá yẹn.
Àwọn Austria.
Kọ́lọ̀ ń ṣàánú wọ́n dàbí àwọn Lárúbáwá. Tí bá rí àwọn èèyàn wa náà tó ń lọ sílé àwọn ìwọ ní Egypt, ìwọ ní Saudi, tó ń lọ ń ṣe ṣàǹgálà yẹn.
Àwọn yẹn tẹ̀ worst.
Kọ́lọ̀ ń ṣàánú fún wa ní sà. Bọ́ ẹ lè débi fún gbogbo wọn náà ni. Ọmọ ọlá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn, I like what he said. Ẹni tó ní nǹkan tó ń ṣe ń lé, tó ní nǹkan tó ń ṣe ń lé already, tó mọ owó ẹ̀. Ìbẹ́ yìí lẹ sọ story yín sìn. You said you went back, ẹ re-strategize.
Mo padà o.
Ẹ padà náà, ẹ lọ rí sẹ́n. But àwọn ọ̀pọ̀lọpọ̀ mi ló yẹ pé wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà. Wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà. Ẹlòmíì, ibi tó ti wá kò sí nǹkan kan, wọ́n kàn ta gbogbo ẹ̀ papọ̀, gbogbo mọ̀lẹ́bí kó gbogbo ẹ̀ jọ pé ìwọ lọ́nà, tó bá ti lọ, tó bá ti dáa fún ẹ, padà bọ̀ wá mọ́ ẹnìkan. Unfortunately, irú ẹni yẹn sìn, wọ́n á lọ bára ìlú àwọn Austria, Sweden, Kosovo.
Kò sọ.
Yẹ mọ̀ pé ẹni ò ní lè padà sílé. Bóyá máa gba Austria wọ Sweden, gba Sweden wọ Poland, gba Poland tó máa fi wọ France, tó máa fi wọ UK lọ US la máa máa sá kiri. But bàbá mi ọmọ ńlá, wọ́n ní option tó wà okay, and that is why I do tell people that don't eradicate your options, especially torí ibi tá à ń lọ. Wọ́n ní à ń torí pé à ń lọ sẹ́dẹ̀ ká bẹ̀dẹ̀ jẹ́. Torí tá a bá wá dẹ́dẹ́ tẹ́dẹ̀ ò bá wá sọ̀yàn ńkọ́, èèyàn á lè padà sẹ́dẹ̀. Gbogbo ọmọ Nàìjà pátápátá, gbogbo ọmọ Oòduà pátápátá tó wà ní gbogbo tẹ́ ò tiẹ̀ sí Nàìjíríà, Ọlọ́run á máa dáàbò ẹ̀bọ̀, Ọlọ́run ẹ̀ máa máa ràn wá lọ́wọ́, torí kò easy. Àwọn kan tó wà ní English, UK lèmi wà o, àwọn kan tó wà ní English speaking country, kò easy o. Ìyàwó mi wọlé nírọ̀lẹ́, bó ṣe ń bọ̀ láti ibi iṣẹ́, ó bá rí mọ́tò mi ń ta, ó wá kọrin, ó kọrin wọlé láti ìsàlẹ̀ ni. "Ìyá, kí ló ṣẹlẹ̀ tínú yín dùn?" Ah, ó ní mo ṣe rí mọ́tò ẹ̀ ń ta, inú mi kàn ń dùn ni, torí bó ṣe ń bọ̀ yẹn, kò ní bá mọ́tò mi lé, mo ti gba ibi iṣẹ́ lọ. Ó ń ṣe day, mi ṣe night. Ẹ̀ẹ̀mejì là ń ríra, la jọ ń sun bẹ́ẹ̀dì lọ́sẹ̀. Mo ń ṣe five nights in seven nights, màá ṣe five. Ṣé yẹ ló wá easy? Ṣáyé tá à ń jẹ́ Nàìjíríà nìyẹn.
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì la jọ máa sun bẹ́ẹ̀dì lálẹ́.
Ẹ ṣe kú ìjọ máa ṣe day.
Ẹ̀ àdá fún yàn ṣe bí kò pé náà ni.
Àbí kẹjọ máa ṣe Night.
Ṣebí kò owó pé náà ni. Child care wà ń bẹ́ẹ̀, ẹnìkan bá ṣe dé, ẹnìkan á ṣe náà, á fojú tọ́mọ, àbí èèyàn ò ní dúró tọ́mọ.
Okay. Tọ́.
Ó ní bóun ṣe rí mọ́tò mi pé inú òun dùn ni. Ṣé yẹn la fẹ́ sọ? Ká tiẹ̀ gbàgbé tọ̀rọ̀ tó wó. Ẹ pé you just have to intentionally make time for your own marriage. Pé kí marriage máa lọ forí ṣánpọ́, intentionally ẹ máa make time fún. Àwọn tó dẹ̀ wà lé, mélòó làwọn mọ̀? Mo dẹ̀ máa sọ fún àwọn èèyàn, èmi jẹ̀lé láti Nàìjíríà ní December ni. There are a lot of things we can do in Nigeria, especially tẹ́ bá ti rówó yín lọ́wọ́. Gẹ́gẹ́ bí Ọmọlá ṣe sọ, I have my business still going there. Bó tẹ̀ yẹ pé ìgbà tí mo ti dé, ó ti wálẹ̀, kò rí bó ṣe rí nígbà tí èmi fúnra mi tí mò ń fọwọ́ sí. But tí n bá padà lọ bẹ̀ lénìí, I can still revive it and take it to even a greater height. And I'll still tell gbogbo àtàwà lẹ́yìn odi náà pé ká má gbàgbé ilé. There is a video of this South African guy, Nigeria based in South Africa, tó máa ń ṣe content, tech content.
He was part of people that was relocated, that went back to Nigeria pẹ̀lú nígbà tó ń ṣe march march wọn yìí. The guy came back and you could see that this guy has done really well for himself, because he's not part of àwọn tó ṣe wà dé, tó ṣe wà ń bẹ àwọn ìjọba pé kí ìjọba ṣe wà set wọn up. Bó ṣe wà ní South Africa yẹn náà ló ń ṣe àwọn kan sílé. Àwọn náà yẹ pé insecurity or no insecurity, you go to Nigeria today, you know what to do, you have your money, you still gonna do a lot and you gonna do very very well. Mi ò ní sọ jù ẹ lọ torí time. Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan ni Japa community.
Appreciate you.
Ajápa, mo ti mí sí yín, ẹ wá wá mi, ẹ béèrè mi ẹ̀yà àti Mr.
I miss you too.
Jápa, ẹ jẹ́ kémi náà sọ̀rọ̀.
I miss you too. I dey look for you.
And Mr. Mr.
Everybody dey ask for Shusheun.
Peter.
They no see you. We no fit come Gothenburg. Abi where you dey? Abi na Czech Republic? Abi na
Luxembourg, èwo ní Czech? Luxembourg. Ẹ ṣeun.
Okay, na Luxembourg you dey. Na Mr.
Yes.
Isaac. Mr. Isaac, ẹ jọ̀ọ́, ẹ̀yin ní páálí Luxembourg lọ́wọ́ ẹ̀ dẹ̀ mọ̀nà.
Mi ìmọ̀ kan tí Mr. Isaac sọ, mo fẹ́ change ẹ̀ fún wọn. Mo fẹ́ change ẹ̀ fún Mr. Isaac, kí ló sọ about it?
Help me go and check.
Luxembourg, ìlú burúkú kan tó ń ní another dead zone.
Kí ni Luxembourg ṣe fún yín?
Igbó náà àwọn àtàbẹ̀kúra bí ọ̀rọ̀ Mr.
Kí ni Luxembourg ṣe fún yín, Mr.
Isaac.
Báwo ni no filter?
Mr. Isaac?
Igbó ni igbó àti drug. Àwa iṣẹ́ olè làwa ń ṣe bẹ́ẹ̀, àwa la jẹ àníní iṣẹ́ ká lọ máa jí nǹkan ní store. Àwọn ọmọ Ibo, igbó náà àní ibẹ̀ ni mo ti rí ephedrine. Luxembourg ni mo ti rí heroin. Luxembourg ni mo ti rí cocaine. Mi ò rí rí nílé ayé mi. Nǹkan táwọn èèyàn ń ṣe níbẹ̀ ní Luxembourg, ń bó ló ti fẹ́ ríṣẹ́? Àwọn ìlú kan wà ní Europe, àwọn èèyàn kan lọ fa àkókò wọn ṣòfò.
Ah, bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Àkókò ṣòfò. Even bó jókòó sí Nàìjíríà, tó bá ń teach ní primary school,
Òótọ́ ni.
Bẹ́ẹ̀
your life are more better than going to some country. Ọdún kan ni mo fi sùn tí mo fi jí nílé asylum, kò síṣẹ́. Àní mo jẹwé mi àti ewúrẹ́, mo jẹwé títí mo collapse. Ọlọ́run mo fi búra, ambulance ló gbé mi lọ sí hospital. Doctor ń sọ fún mi wípé mo wà short of blood. Mi ò gbọ́ rí nílé ayé mi. Wọ́n ẹ máa yìn má kéèyàn wà nílò òyìnbó kan ló wà short of blood. Mo wá ń bi doctor yìí pé kí ló dé? Ó ní nítorí oúnjẹ tí mò ń jẹ, ó lóúnjẹ yẹn, ó ní àwọn salad tá à ń jẹ, ó ní kò dáa fáwọn Africans. Àlódìdí nílé adúró wípé kí wọ́n change asylum house mi kí n lè máa ṣe oúnjẹ.
Mr. Isaac, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣàánú wa.
Wọ́n ní kán fún mi ní privilege kí n máa ṣe oúnjẹ Áfíríkà. Dókítà yẹn ó kọ lẹ́tà yẹn. Mo rò pé dókítà yẹn ti ṣe humanitarian láfíríkà rí. Ìgbà tí mo mú lẹ́tà yẹn dé ọ̀dọ̀ àwọn asylee ní asylum house, wọ́n sọ fún mi pé no, ó máa jẹ ewé kú ni o, a lè change ẹ̀. Wọ́n ní kò sílé. Mo bá bú sẹ́kún. Ah, ẹkún kíkorò.
Láì ṣe salad.
Jẹ́rí ìgbà míì téèyàn bá kàn ń sọ̀rọ̀ wọ̀nyí, nítorí Ọlọ́run ti gbàdúrà mi lọ́yìn tọ́sìn tá a fi ń rẹ̀rìn. Ìgbà yẹn mo máa jí, mo máa sunkún látàárọ̀ ṣúlẹ̀ láì sẹ́ni tó fún mi lẹ́gbàá.
Láì ṣe ìmẹ́ máa jẹ́wé kiri.
Ìlú òyìnbó, à ń lọ lóyìnbó, tó o bá plan ní life ẹ, bí mo ṣe sọ, tó o bá plan kó o mọ ìdí tó fi ń lọ, wà jẹ pọ́nnábọ̀n yà pọ́nná, wà jẹ pọ́ndùkú yà.
Mr. Isaac, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ eléwédé yìí o. Ó lóúnjẹ kan tá a máa ń jẹ ń bì, wọ́n ń pọ́njẹ ní chipotle àbí chipotle or something.
Chipotle.
Oúnjẹ yẹn dẹ̀ máa ń ní ewé nínú. Ṣé àwọn ṣerú àwọn ewé yẹn lẹ̀ ń sọ?
Kì í ṣe irú àwọn ewé yẹn. Sórí, ṣó mọ̀ pé àwọn ìlú kan wà ní Europe tó jẹ́ pé they are predominantly white? Luxembourg is a predominantly white country. I am one of the first black to migrate láti Netherlands lọ sí Luxembourg. Kò sí dúdú mẹ́.
Year wo nìyẹn?
Àwa ni the first black.
Year wo ni ẹjọ́?
Mr. Isaac, wọ́n ní block yín.
Mo fọwọ́ mi Kì í ṣe tẹnu. So sórí gbogbo ìgbà wọn yẹn, kò sí restaurant, kò sí black restaurant, kò sí
Year wo nìyẹn? Year wo nìyẹn?
Ẹ block Mr.
restaurant dúdú.
Isaac.
Ewé salad yẹn, wọ́n kò máa bu sọ́ọ̀sì lé lórí.
Mr. Isaac, year wo nìyẹn?
Wọ́n á wá fún wa ní baguette.
Year wo?
Ẹ mọ búrẹ́dì ọ̀pá ìyọnu Faransé yẹn, búrẹ́dì tó gùn bí ẹpọn wèrè yẹn wọ́n máa wá gé fún wa.
Tó máa ń le Búrẹ́dì yẹn máa ń le báyìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ máa po tíì, ìyẹn náà pè ní sọkúdalẹ̀.
Mr. Isaac, year wo lẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Year wo lẹ migrate?
Oh, no, that was 2004. I sought asylum in Luxembourg in January 3rd, 2004. Mo ṣe láwọn ọ̀rẹ́ síbẹ̀. Mo ti àwọn Mọ́fì Mọ́fì Adébáyọ̀ wà ń bẹ̀.
Èṣù ṣe ń ṣì wà ní primary school gbà yẹn.
Èmi làwọn Sodiq, èmi làwọn Yẹ̀kínì, ìyá Angie, ìyá
Ẹ wọ́n ṣe
20 years ago, 22 years ago.
Cynthia. Mo láwọn èèyàn síbẹ̀ rẹpẹtẹ.
Ó lóun mọ̀ wọn.
Mo mọ gbogbo wọn, mo mọ gbogbo tẹ̀ sọ, mo mọ gbogbo wọn tó wà
Èṣù ṣe ń lòun mọ̀ wọn.
Tó bá sórí gbogbo àwọn èèyàn tó mọ̀ yẹn, tó bá ti rí wọn, èṣù ṣe lọ bí wọn wípé bọ̀bọ̀ kan gbé ń bíbà yìí tẹ́lẹ̀, wípé wọ́n pè ní Geneva Convention.
bẹ́ẹ̀.
Tó bá ti sọ, wá sọ gbogbo ọ̀rọ̀ àbájọ ń sọ̀rọ̀, a sì ń sọ̀rọ̀. Mo sì pé Yẹ̀kínì, mo sì pé Yẹ̀kínì ní last month.
Geneva Convention.
Mo mọ Mr. Yekini, mo mọ ọmọ wọn, mo mọ gbogbo wọn.
Ah, sọmọ Yẹ̀kínì kúrú, kò ga. Tó bá ti rí Yẹ̀kínì, sọ pé o bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ Gbẹ̀ngà.
Ok.
Àwa la ní Luxembourg.
Ṣé mo Felix náà?
We are the first set Luxembourg.
Felix Godwin. Ṣé mo Felix Godwin náà?
Of course, mo mọ̀ dáadáa dáadáa.
Ọmọ ìjọba ni Mr. Isaac.
So àwọn yẹn sì máa jẹ ewé.
Migrate láti Netherlands wá ní 2004, 2005, 2004, 2003.
Kílé tẹ kó èmi Netherlands?
Gbogbo wa la Trooping sí Luxembourg.
Báwo lẹ ṣe wọ Netherlands nígbà yẹn? Ṣé ìṣe pé orí omi lẹ gbà?
No, kíní láti èmi gba German visa, mo fi wọ Netherlands, mo wọ Netherlands.
Ẹ lọ wo fídíò wọn, wọ́n ti ṣe fídíò ẹ lọ wo fídíò wọn.
Àwa wọlé àwa wọlé pẹ̀lú visa, diplomatic level àwa fi kúrò lẹ́kọ̀ọ́. Mo sọ yẹn ní last week, ẹ lọ wo fídíò mi. So àwa wọlé legally, but ó kàn jẹ́ wípé ìjì ayé le, ìjì ayé fi mí làkàlàkà làkàlàkà gidi ni o. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. Tàti ìgbà táwa wọ Netherlands ni wọ́n fẹ́ deport 25,000 illegal immigrants tí Van der Sar ní goalkeeper German, ó fi ticket, ó lóun máa donate 15,000 ticket kan fi kó black padà lọ sílùú wọn. Van der Sar ní yíyá yẹn.
Olórí dídú, ṣé òun ni Van der Sar ní dúdú yẹn?
Mo gbọ́ story yẹn náà, mo gbọ́ story yẹn náà.
Yeah, Van der Sar oní goalkeeper ní kíni gbẹ̀yìn Van der Sar, èpè mi ló pa Van der Sar, mo ṣépè fún un, ó ṣorí burúkú gbẹ̀yìn ní club ni.
Tó ti kú ni?
Kò tí ì kú, ó wà ní Germany. Ọdún kejì tó kó ticket lẹ̀, wọ́n
Ajax
Ojú ẹ̀ dàbí ojú
lè dànù ní club.
Ajax Van der Sar, Ajax ló ti bẹ̀rẹ̀ career ẹ̀.
láyà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ajax.
Àlójú ti rí ti rí tó ní
Ó dẹ̀ padà sí ó dẹ̀ pé Man U ló padà sí.
Man U ló ti retire.
èmi Èṣù ṣeun tó bá gbé ní Luxembourg, ṣọmọ ibì kan wà ń pè ní Schengen. Schengen yẹn ni wọ́n ti ṣe meeting níbi tí wọ́n ti come against Schengen visa. Luxembourg ní village ni mo ti gbé ní Ẹ̀sọ̀sọ̀, mo gbé ní Ẹ̀sọ̀sọ̀, Creche, mo gbé ní ibi by border Namu, kò jìnnà sí Namu.
SOSU, SOSU.
Mo tún gbé ní border Germany, à ń pè bẹ̀ ní Veka. Veka ò jìnnà sí Trier. Mo gbé bẹ̀.
Trier,
Ó yẹ kẹ́ lè gbọ́ German.
Èmi ò gbọ́, mi ò gbọ́.
Ọ̀gbọ́n payá.
Àní èèyàn ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe èdè oríṣi àti
Gbogbo àwọn ibi tẹ́ gbogbo ibi tẹ́ ẹ dárúkọ, àwọn strong German territory nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rẹ̀ gbọ́ German.
Mi ò gbọ́, mo gbọ́ díẹ̀ díẹ̀, but wo French yẹn ni mo gbọ́ jù gbà tí mo ti wá gbé ní Paris. Bí mo ṣe sá orí olórí, mo fẹ́ fi kọjá lọ sí London, náà mú mi ní France. Bí mo ṣe dèrò Paris nìyẹn, bí mo ṣe dèrò Paris nìyẹn.
All right, ẹ jẹ́ kí
Page yín wà private.
Mr. Ọmọ ìyá Báyọ̀, ẹ lọ wo lórí YouTube wa, ó wà ń bẹ̀. Gbogbo fún sórí yẹn ó wà ń bẹ̀. Ẹ jẹ́ pé Mr. Prime. Prime Kenny.
Èmi ló yẹ kẹ́ ẹ pè jápa.
Irọ́, ìwọ kọ́, ìwọ lẹ́yìn ìgbésẹ̀ rẹ̀ máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rẹ̀.
Ẹ káàsán o.
Ẹ má pè no filter o.
Ah, no filter máa fọ́ table, irọ́.
Lọ sùn.
Máa break table nsìn.
Lọ sùn.
Ẹ káàsán.
Ní ọjọ́ ìsinmi.
Ẹ káàbọ̀.
Ah, Mr. Japa, mo máa ń wá sí program yìí dáadáa, mo ti máa ń join ní tipẹ́tipẹ́. Ẹ ṣé fún gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ọlọ́run á máa rú yín lágbára.
Thank you, sir.
Ẹ ṣé gidi gan. Ah, nǹkan tẹ́ ń ṣe yìí, nǹkan táwọn èèyàn ń sanwó fún láti gbọ́ ni. Àdúgbò pẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. Ah, mi ò fẹ́ repeat gbogbo nǹkan táwọn èèyàn ti sọ tí wọ́n ti sọ, ká tó má máa repeat, but mo kàn fẹ́ point out nǹkan tí Mr. Neyo àti Mr. Isaac sọ, nítorí nígbà tí wọ́n ń sọ̀rọ̀, àwọn èèyàn ń béèrè wípé kí la lè ṣe, kí la lè ṣe. Ẹ̀rí, there is one important point tí Mr. Neyo sọ. Ọ̀rọ̀ yẹn ó ṣe pàtàkì gidi gan fáwa tá a wà ní abroad. Ah, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí save $1,500, $10,000 kẹ́ ẹ tó bẹ̀rẹ̀. Bí wọ́n ṣe sọ, ó bẹ̀rẹ̀ látòrí $50. Kí lẹ lè invest sí tó jẹ́ pé groceries tẹ́ ń ná bíi 1,000, $150, $200 fún ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ẹ̀ ní máa yọ lápò yín? Kí lẹ lè ṣe tó jẹ́ pé internet tẹ́ ń san $80 àtọwọ́ fóònù yín fún, ẹ̀ ní máa yọ láti àpò yín? Nígbà tí mo dé US, mo pàdé man kan. So nígbà yẹn, èmi kàn máa wò ó pé, ah, ṣebí $20 ni. Máa yẹn wáyé pé no, kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ rí, nígbà tí máa yẹn put me through so many things, kí ni mo fẹ́ fàyọ ni wípé máa yẹn ló mú mi wọnú stock. 2,000 ni mo fi bẹ̀rẹ̀ stock. Ó máa pé kí n lọ ra, màá kàn pé ní, ó máa pé kí Kenny lọ ra SMCI, lọ ra Microsoft, lọ ra. Mo lè má rà jọ ẹyọ kọ̀ọ̀kan lọ. Kí ni nígbà míì tó kọ́ bá kàn gbéra báyìí, màá kàn rí $20 àbí $10. SMC yẹn nígbà yẹn, SMC, as I speak to you, SMC this is around $28. So nígbà míì tẹ bá ra $28 níjọ́ míì, ó kàn lè gbéra láti 28 lọ sí $40, $35.
No filter náà, wọ́n ti ó ti sùn because òun náà mo fẹ́ yẹ kí, ah, ó ti jáde. Ó ti gbórúkọ ẹ̀.
Mo sùn tì.
Mo sùn tì, mo sùn tì. Mi ì tiẹ̀ wá lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ buttress most nǹkan táwọn èèyàn ti sọ ló dà pé lẹ́yìn náà sọ̀rọ̀ pa ẹ̀. Jẹ́rẹ́ tó bá fẹ́ travel, ìwọ tó bá fẹ́ travel lọ́wọ́ yìí, màá ti torí pé èèyàn kan sọ pé ibì kan dùn ló ṣe fẹ́ lọ síbẹ̀. Gbá research. Àwọn èèyàn máa ń parọ́, àwọn tó ń sòótọ́ lamẹ́ríkà ó pọ̀ tó àgàgà ọ̀dọ́ jápa yìí wá bá wọn, wá sọ fún ẹ bó ṣe máa rìnrìn ayé ẹ.
Wọ́n máa ń parọ́ o.
Wọ́n á kọ́ believe pé torí pé ọ̀kan ń ṣe content, ó ń parọ́, òun ń wówó tó náà máa fi san bills ẹ ni. So most àwọn tí ẹ rí tí wọ́n travel, tí wọ́n ń face nǹkan tó ń face, mi ì blame wọn o, àìmọ̀ ni. Irú èmi, mi ì lè lọ sílùú náà tí kì í sóyìnbó, mi ì lè lọ bẹ̀. Wọ́n ti offer, mi ì lè lọ Brazil.
Brazil
Mo lọ́rẹ̀ẹ́ tó lọ bẹ̀ tẹ́kùn náà padà wá sí Amẹ́ríkà ni. Kò sí nǹkan bẹ́ẹ̀. Kí ló wà ní Brazil? Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àwọn ní Brazil wà pa o.
Ó wà pa láti lọ jayé ni, kò yẹ pé láti máa gbé. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Tẹ́ẹ̀bà kí n ṣọmọ onílùú, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi ó ṣẹ̀ṣẹ̀ wá sí Indiana ni, ó ti kúrò ń bẹ̀ wọ́n àtẹ́bí ẹ̀. So àwọn ìlú tó bá ti ń sọ English báyẹn, gbogbo wọn orí wọn ò fi bẹ́ẹ̀ straight, orí wọn ò fi bẹ́ẹ̀ straight. So ìwọ tó bá fẹ́ travel, ibo ni ẹ ibo lẹ pé?
Mexico náà nǹkan.
So ìwọ tó bá fẹ́ travel, torí èèyàn kan sọ pé òun wà nínú DM mi lẹ́ẹ̀kan, èmi ò ń ṣe travelling fún yàn o. O sì lè bí jápajápa lè pu ẹ, wọ́n lè put ẹ through pé ok, ṣé báyìí, but èmi mi láǹfààní kankan tí fẹ́ ṣe fún ẹ o. So ẹ̀yin tẹ́ bá fẹ́ travel, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ make sure pé ẹ mọ bí tẹ́ ń lọ dáadáa, kó má lọ di pé ẹ máa dé bẹ́ẹ̀, ẹ máa ìṣọ́ máa rí i pé ah, kò ń ṣe bọ́ọ̀yì sọ fún yín lẹ ṣe padà bá ẹ máa face nǹkan tí ó yẹ kẹ́ face. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ make findings.
Àwọn agent àwọn agent Nàìjíríà yẹn gan, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ní platform kan tó yẹ pé tó bá ti report ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, wọn ò ní rí ẹ̀ ń ta mọ́.
Jápa wà ń bí. Ẹ bàbá, wọn lè blame wọn.
Mo pàdé Mo rí bọ̀bọ̀ kan Mo pàdé bọ̀bọ̀ kan ní Turkish airport ní 2016, yes, mo lọ ṣé 16, yeah, ni mo pàdé ọmọ Igbo yẹn.
Everybody wá nǹkan tó máa jẹ ni. So
Ọ̀sẹ̀ kan, ọjọ́ tó pé ọ̀sẹ̀ kan tó ti ń wọ́ báàgì káàkiri nínú airport yẹn la pàdé. Ìbọn yẹn ń sun ẹkún báyìí, fine boy. Ó ní gbogbo nǹkan wo lòun ti tà pátápátá. Meanwhile, ní ọjọ́ tí mò ń sọ yìí, ọjọ́ tí mò ń sọ yìí, go and Google it o. Ó ní àwọn bíi mẹ́rin àbí márùn-ún làwọn wá. Ó ní so ìgbà táwọn débẹ̀, ìjọ yẹn náà fẹ́ topple gọ́ọ̀mẹ̀ntì Turkey ìjọ yẹn. Ó ní airport dàrú. Ó lóun wá ṣe, òun ṣàṣe good boy, òun dóde káwọn immigration yẹn dáhùn lò. Ìkànnú àwọn ló ti wọlé pé wo, èmi ò lè dúró. Ó kàn wọnú lọ ni. Ìyẹn kàn wọlé lọ ní tiẹ̀ ni. Ó láwọn mẹ́ta tó kù, ó lóun tiẹ̀ mọ̀ bí táwọn méjì tó kù wà. Òun bóun ṣe wà yìí, kò mọ bó ṣe lè lọ́lé ní time yẹn.
Alájà request.
Mo ní wọ́n máa lọ́lé náà ní ṣó máa kú síbi ni. Tó ń wọ́ báàgì káàkiri nínú airport yẹn for one week.
Ẹ ṣe, ẹ ṣe. Kíní yìí ó rí ìlú nǹkan tó ń sọ yìí.
Mo ní
Ó ń ṣeré o.
Ẹni mo ti mẹ́nìkan tó yẹ pé wọ́n ní kó máa bọ̀ airport náà gbàgbé ẹ̀ sí.
Mo ti rí bẹ́ẹ̀ rí dáadáa o.
Ó dé airport báyìí, ó pè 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 pè, wọn ò gbé call ẹ̀ mọ́. Like, kò mọ ibi tó ń lọ o. Ó ti rò pé lẹ́ẹ̀ lòun máa dé sí o.
Ẹ máa wo ẹ wá Mẹ́gì àwọn àìmọye èèyàn táwa ti lọ gbé ní JFK ni wọ́n máa pa fóònù.
Ó dẹ̀ dé airport, wọn ò gbé call ẹ̀ mọ́.
Ẹ jọ.
This dey sup o. Wo wàá máa jẹ́ airport, wàá ti bú sẹ́kún, ibẹ̀ ni wàá ti bẹ̀rẹ̀ kún ẹ̀.
Ìyẹn ìyẹn èèyàn tí ẹ ṣe JFK, wọ́n kàn máa pè yín ni jápa àti dé JFK o, ẹni tó ń pè wípé fóònù ẹ̀ ti off, fóònù off gẹ̀, ah, fóònù ti off o nínú òtútù ẹ ní fọmọ ìyá yín lẹ̀ ń bẹ̀rẹ̀. Ẹlòmíì ní máa dùn, òun ló máa ní kán wá because wọ́n ń believe pé o lè rí visa yẹn láti Nàìjíríà. Wọn kì í believe ẹ̀. You understand what I'm saying? So that being said, no filter, round up kí n pé bó ṣe.
So ẹ̀yin tẹ́ bá fẹ́ travel, ẹ wá sọ́dọ̀ Japa, ẹ wá gbàmọ̀ràn, ẹ wá síbí Japa máa sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa rìn. Tọ́ọ̀ bá mọ̀ gan, wọ́n á tún introduce yín.
No, Mr. Isaac ni o, Mr. Isaac.
Ẹ̀hẹ́n, wọ́n á sọ bẹ́ẹ̀ máa rìn because gbogbo, ah, mo ti wà ń bẹ̀ fún 2 years, mi ì lè mi ìgbédè wọn, gbogbo nǹkan yẹn ò ní sí ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ make findings lórí ẹ̀gbọ́n tó fi fẹ́ travel. Àwọn ibi tí wọ́n ti ń sọ English ni mo lọ. Mi ì fẹ́, torí mi ì fẹ́ wàhálà, mi ì like wàhálà, má like rìnrìn mi kí n straight. Ọlọ́pàá ń bọ̀ kò kàn mí, army ń bọ̀ kò kàn mí, n fẹ́ máa bá tèmi lọ ni. Tó bá dá mi dúró, ká lè mọ bá ṣe máa wọ́ra wa lọ ilé ẹjọ́. Ó easy gan, nǹkan tó ń ṣe ilé ẹjọ́ fún nìyẹn. So bẹ́ẹ̀ máa sáré kiri tó gbọ́ nǹkan tó ń sọ, ò mọ̀ bóyá wọ́n sọ pé wọ́n ń bọ̀ wá pa ẹ́ ni, o kàn dúró síbẹ̀, wọ́n ka ẹ mọ́bẹ̀, wọ́n pa ẹ́ dànù. So ẹ jọ, anybody tó bá fẹ́ travel ṣá, ẹ ṣáà make sure pé ẹ make good findings kẹ́ tó travel. That's my own submission.
Thank you so much, no filter. God bless you. Woo! Ìbílẹ̀ long day. Ó yẹ ká lọ sí fàájì lẹ́nu, but.
Rọra sà, ẹ kú àtàárọ̀ sà. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. Ah, ẹ kú ohùn látàárọ̀.
Ó le jù.
Kan tí mo fẹ́ sọ, Mr. Japa, ni pé gbogbo wa la ti sọ̀rọ̀, tá a dẹ̀ ti rí ọgbọ́n kọ́ nínú nǹkan tí everybody ti ń sọ látàárọ̀. But bí nǹkan tèmi kọ́kọ́ fẹ́ sọ ni pé, ṣé mo àwọn tó ń travel, bí a ti ṣe máa ń sọ gbogbo ìgbà la máa ń sọ pé ẹni tó bá fẹ́ travel, kí ni reason tó fi fẹ́ travel? Èèyàn láti wà intentional. And even before I go there, èmi rò pé kò sí Nàìjíríà kankan tó máa wà ní ìdálẹ̀. Kò sí bí àjò ṣe lè dà, bó ṣe lè dùn tó, especially àwọn tó jẹ́ pé kì í ṣe pé originally ìdálẹ̀ yẹn náà bí wa sí, a kàn ní oore ọ̀fẹ́ la fi débẹ̀. Bá a ṣe débẹ̀, olúkálùkù ló mọ̀ ọ́. But nǹkan tó wà níbẹ̀ ni pé àwọn ìjọba wa ní Nàìjíríà, ìgbà tí àwa ta jẹ́ citizen tá à ń ṣe àpéjọrò pé báwo la ṣe fẹ́ better life ara wa, báwo la ṣe fẹ́ ràn ara wa lọ́wọ́, àwọn ìjọba Nàìjíríà, kí wọ́n fẹ́ ṣe fáráàlú? Honestly, it's disheartening what people are going through. Even gbogbo bá ṣe ń sọ yìí, àtẹni tó wà lájò, àtẹni tó wà nílé, ẹlòmíì ní little change tó jẹ́ pé they are not industrious, tó jẹ́ pé ẹlòmíì kì í ṣe business line lọ́nà ẹ̀, ẹlòmíì ò ní agbájá àti ṣe business, bóyá nítorí pé ẹlòmíì jẹ́ olójú àánú pé tí n bá ń tajà, èèyàn ò lè bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ mi, kí n má fẹ́ ṣe é. Tó ti ń yé wa, ẹlòmíì iṣẹ́ tó ṣe kò mọ̀ pé kì í ṣe pé business line ni. Ẹlòmíì dẹ̀ ní owó ní àwọn parent ẹ̀ fi kọ́, tó tún lọ sí school, tó jẹ́ pé gbogbo ẹ̀ ló jápọ̀. Tó ti ń yé wa? And àwọn tí a ti sọ times without number pé àwọn tó fẹ́ rìnrìn àjò kán jókòó, kán rò ó. Kì í ṣe pé mo fẹ́ travel lọ sí ìlú òyìnbó, even àwọn ìlú ta dàbí tó dàbí pé ó rọrùn, kí ló fẹ́ gbé mi rìnrìn àjò? Ṣé nítorí pé ọ̀rẹ́ mi travel mo ṣe fẹ́ travel? Ṣé nítorí pé mo fẹ́ wọ́n lówó ń bẹ̀ mo fẹ́ lọ lówó ni? Or kí ni, what is our goal? Ṣé mo in those days, nígbà táwọn èèyàn ń travel, àwọn èèyàn lọ fún greener pasture to further their education tí Nàìjíríà ṣe dà, and they go back home, tó jẹ́ pé kẹ́ tó padà délé, even àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ pé nínú Nàìjíríà gan, ẹ gbọ́ pé àkán tó ṣe tán, iṣẹ́ ti ń dúró dè wọ́n. Èló dẹ̀ ní salary tó ń gbà, and people are contented. But ó ṣe jẹ́ pé nǹkan tó ti bàjẹ́ ní Nàìjíríà láti ọdún tó ti ń bàjẹ́, àárá àwọn ìjọba tó fẹ́ bá wa tún ṣe. Mr. Pauline, tó bá bí gbogbo wa tá wà lórí platform yìí, àwọn tó wà ní ìdálẹ̀ in particular, kò sẹ́ni tí ò fẹ́ lọlé. Kò sí bí ìlú òyìnbó ṣe lè dà. Ṣé weather ìlú òyìnbó lè fẹ́ fi compare àti Nàìjíríà ni? Despite the fact pé a ní good systemic structure ní Nàìjíríà. Ẹ wo òjò lásán tó rọ̀, ẹ wo impact tó ní ní life àwọn èèyàn. Even láwọn ìlú tó ń bí Amẹ́ríkà ṣe dáa tó, ẹ wo flood tó ṣẹlẹ̀ ní Kentucky. Láwọn ìlú tó tún plan ìlú wọn nìyẹn. So bí gbogbo àwọn èèyàn ti ṣe sọ, àwọn tó fẹ́ rìnrìn àjò, ẹ jẹ́ kán jókòó, kán rò ó, because it's easier for us láti máa sọ pé, ah, bóyá káwọn èèyàn máa rìnrìn àjò àbí káwọn èèyàn rìnrìn àjò, but kí ni ìgbésẹ̀ tí mo fẹ́ gbé? What is it meant for? Báwọn èèyàn ṣe sọ, kò sí age limit nílùú táwa wà yìí l'Amẹ́ríkà yìí. Tó bá fẹ́ ṣiṣẹ́, wọn ò gbọ́dọ̀ EEO, equal employment opportunity, ó wà ń bẹ̀, by age, by race, by culture, wọn ò gbọ́dọ̀ discriminate. Mr. Japa, láti kékeré àwọn ọmọ tó ń lọ school ń sìn, so many things wọ́n ti fi train wọn, wọ́n ti train wọn, wọ́n ṣe ń give back to the society. Àwọn ọmọ tó wà ní elementary, wọ́n ṣe máa lọ ta lemonade tó máa fi raise a fund.
Summer time.
Àsìkò summer yìí, wọn ò dẹ̀ ló fúnra wọn, wọ́n tún lọ fi help àwọn tó jẹ́ pé wọ́n tún wà less privilege ni. Ẹ wo bí wọ́n ṣe structure ìlú wọn, and that is the more reason tó fi ń dàbí pé àwọn tó ní heart pé àwọn ò fẹ́ immigrant, wọn ò fẹ́ káwọn èèyàn tún wá síbẹ̀, because àwọn ìlú wọn, wọ́n ṣe ṣe tó, àwọn gan ṣì ń agitate for a better country ni. Wọn ò dẹ̀ fẹ́ káwọn èèyàn wá sí ìlú àwọn kan tún wá di problem sí wọn lọ́rùn. Ẹni tó bá sọ pé òun wà ní Nàìjíríà tó ń agitate láti travel, sit back. Kí ni nǹkan tí mo rí tí mo fi fẹ́ rìnrìn àjò? Ṣé mi ò lè ríṣẹ́ ṣe ní Nàìjíríà? Ṣé nítorí àìríṣẹ́ ṣe ni, àbí mo fẹ́ wá better opportunity lọ?
Àbí mo fẹ́ lọ ṣe business, àbí mo fẹ́ lọ kàwé. And tá a bá máa rìnrìn àjò lóòótọ́, àwọn kan sọ pé wọ́n lè, because people, àwọn èèyàn, they want to travel at all cost, but a ti sọ lórí platform yìí times without number, don't sell your property because you want to travel.
Àtàlẹ́ ẹ̀ o.
Tí nǹkan bá change, ẹ̀ rí nǹkan padà dé sí. Ọ̀pọ̀lọpọ̀ gan ló wà nílùú òyìnbó, kì í ṣe pé wọn ò lè kọ́lé sí Nàìjíríà. A lot of us wa, not because of pé bóyá a ronú pa ẹ̀, but you know what, you want to live and you want to let other people live. Ṣá máa gbélé lọ sọ́run ni? O kọ́lé sílùú òyìnbó, o kọ́lé sí Nàìjíríà, èwo la fẹ́ gbé lọ sọ́run? Kí ni priority nílé ayé yìí? Pé ká jí, ká jẹun, the basic necessities of life. You want to live and you want to let other people live. Àwọn òyìnbó tí àwa ń wá wá yìí, àwọn ìdálẹ̀ western world tá a wà yìí, ó di mélòó wọn tó ń sáré property, mo fẹ́ jogún, mo fẹ́ filẹ̀ fọmọ, because they have an enabling environment tó fi àyè gbà wọ́n. Wọn ò ronú pé mo fẹ́ máa acquire property káàkiri. Mr. Japa àtàwọn tó wà níbí, Mr. Isaac, ẹ wo gbogbo àwọn young graduate níbí báyìí tó bá jáde school, pé wọ́n jáde school tán ti tójú bọ́, tán fẹ́ máa lọ dágbé, àwọn ilé 100 years náà máa lọ gbà. Àwọn ilé grandmother wọn náà máa sọ pé àwọn fẹ́ lọ rà àwọn ilé tó ti pẹ́. Wọn ò sọ pé àwọn new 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 structure tó ṣẹ̀ ń kọ́. You know what? Because wọ́n believe pé àwọn ilé tán kọ́ yìí, àwọn tán fi kọ́ wọn, they are still there. Èyí tó bá nídìí maintenance, tó bá nídìí pé restructuring, wọ́n á restructure ẹ̀, àwọn á rebuild ẹ̀ tó sí nǹkan tán fẹ́. Wọn ò lé nǹkan tó ga ju ẹ̀mí wọn lọ. But níbi táwa ti ń bọ̀, àwọn ìjọba wa, wọn ò jẹ́ kí àwọn èèyàn kan wà contented. Òfin ò múlẹ̀. Gbogbo ẹ mo wà níbì kan, a lè sùn yàrá méjì pọ̀, a lè sùn orí bẹ́ẹ̀dì méjì pọ̀, mi ò lè jókòó lórí chair méjì pọ̀. Ṣáwọn ìjọba ta ní Nàìjíríà ṣán jẹ́ kí àwọn aráàlú kan ní that intention? Yes, àwọn aráàlú á ní role wa láti play nínú ìlú yẹn, but aráàlú bá ń play role àwọn kankan, kò síbi tí good egg máa wà tí bad egg ò ní sí. But àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń jẹ́ ìpèníjà láàrin àwùjọ, tí àwọn tó jẹ́ pé wọ́n dúró pé kílùú Nàìjíríà lè dáa, tá à ń ké síta, kí làwọn ìjọba wa ń ṣe? Ẹ wo báwo ni èèyàn ṣe máa wà tó ń sọ pé òun gbowó tó ń fún ní, tó ní bọ́jẹ̀tì, tó lóun ní account Central Bank, open account fún, tó ní fake agency ni for more than 2 years. Níbo lẹ fẹ́ kọ̀ yẹn sí? Àwọn ń sọ pé ẹ̀ ń fáwọn èèyàn ní 50,000 kọ́ máa lọ ṣe fi ṣe business. Ṣé yẹn betí gbọ́, Mr. Japa? Kì í ṣe gbogbo àwọn tó fẹ́ já gbogbo wa tá wà ń dálẹ̀. If you search our conscience, kì í ṣe pé a fẹ́ wá tẹ̀pa síbí pé Opportunity ẹlòmíì pé, "Ah, mo kàn tiẹ̀ fẹ́ travel," wọ́n débí, iná lọ rẹ́rẹ́rẹ́, wọn múná lọ.
Situation. Kò ní fẹ́ padà.
Ìṣe yẹn gan kò tó síyàn ń wí ni. Ó máa ra oúnjẹ tó ń jẹ yẹn ò bá bàjẹ́, tí ò bá ṣe pé ó sú ẹ, ò ní lọ dànù because o ní oore ọ̀fẹ́ láti preserve ẹ̀. Kò sẹ́nì kankan tó máa oppress ẹ nílùú yìí. Tó bá lọ sí school, kò sẹ́nìkan tó máa fojú pé yẹn school olówó ló lọ àbí school olòṣì.
Good point.
Tẹ bá lọ sí elementary school nílùú òyìnbó, ẹ máa wò pé ṣé school lélẹ́yìí àbí industry àbí company. Ẹ lọ sínú library, á dàbí library, á dàbí pé kẹtẹ́ ní kẹsùn síbẹ̀.
Wàláì. Ìwé àwọn èèyàn kà, ìwé àwọn èèyàn kà.
These are the These are the things tí àwọn èèyàn fi ń agitate pé àwọn fẹ́ wá. Kì í ṣe pé owó ló wà ń lu òyìnbó, wọn ò fọwọ́ lamẹ́ríkà, wọn ò fọwọ́ lọ London. People file tooth and nail. Oníṣẹ́ méjì, oníṣẹ́ mẹ́ta.
Gbádùn life àwọn wọn. Wọ́n fẹ́ gbádùn life wọn kán tó kú.
Exactly. There is freedom, there is security, but pẹ̀lú ẹ̀ bó ṣe wà, there are checks and balances. Àwọn tó ń jẹ́ leaders wa gan, wọn ò lè ṣe nǹkan. Ẹ̀yin aráàlú, tẹ́ bá ti pẹ́nu bò wọ́n báyìí, tí information yẹn bá ti jáde, káwọn tó sọ pé Jack Robinson, wọ́n ti lọ resign. Ńbo là ń lọ tá àbọ́kọ̀? Ṣé ṣebí ká jẹ́ ká mú ní gbogbo nǹkan tá à ń ṣe yìí sìn, tá a bá ti ṣe tán, à ń lọ sùn, á tún jí. Gbogbo ibi tí gbogbo wa wà, kì í ṣe pé adájẹgbẹ́ lọ nà, àánú la rí gbà.
Same thing.
We are not better off, but à ń jápa, à ń lọ síbi, à ń lọ sọ́hùn. Kí ló mú wa káàkiri? And the truth of the matter is that even tí Nàìjíríà bá da, people will still have to travel.
Because kò sí ìlú kan tó wà self-sufficient. That's why we have international trade, that's why we have foreign investment, that's why we have pé èèyàn partner. Nǹkan tó fi ń jẹ́ kí ilé ayé rọrùn nìyẹn. But àwọn ìlú táwa ń wá, táwọn ò bá tòlú wọn dáadáa, báwo àwa táwa ń bẹ̀ ń sìn, báwo la ṣe máa rí ìdíjókòó? Kí ló ṣe wá táwọn Nigerian government wa tán lè listen sí wa? A lot of us wá, ẹ wo gbogbo nǹkan tí idea tó olúkálùkù ti ń mú wá látàárọ̀, ṣáà lè lọ fi build Nàìjíríà ni. But you know what, wọ́n máa frustrate yín ni. Is either regulation. If you can't beat them, you join them. Tábà tó torí pé èmi mo lè survive ní Nàìjíríà, mo mọ business ṣe, àwọn tó lè survive ńkọ́? Amẹ́ríkà, ṣé everybody ló ń ṣe business lamẹ́ríkà ni? But any little thing tó olúkálùkù ń ṣe, òun ló ní impact. A tree cannot make a forest. Àgbájọwọ́ lèèyàn fi ń sọ̀yà. Táwọn àbá níjọba tó ṣe déédéé ní Amẹ́ríkà tá a wà yìí, láwọn ìlú tá a wà yìí, báwo la ṣe fẹ́ rídìí jókòó?
Yàrá.
Tábà gbogbo ariwo tá à ń pa ìtàn sọ pé káwọn èèyàn máa wá, people are still desperate, as bad as going to Libya, Malaysia.
Bó ṣe rí àti ìpọ̀ tó sẹ̀, á tún a sì tún ń bọ̀.
Honestly, ń bo là ń lọ tá a bọ́kọ̀? Tẹ bá dé Costco, tẹ lọ sí Sam's Club, ẹ ra hot dog $1.50. Ibi tó bá wù yín lẹ máa mú pap dé. Àwọn nǹkan wọn, inflation tó wà, ẹ lọ wo margin yẹn, kẹ compare sí ibi táwa ti ń bọ̀. Ata ò ṣeé rà. Ọlọ́run bless wa pẹ̀lú good land, good soil. Kéèyàn fẹ́ ra ata kẹ́rù ẹ lè, èèlò lẹ fẹ́ fi jẹun? How much is the cost of living? Ká tó wá sọ pé standard of living, ṣé iye táwọn èèyàn gbà tó wọ́n sustain a family of four, ọkọ àti ìyàwó pẹ̀lú ọmọ méjì? Tẹ bá gbọ́ iye tẹ́lẹ̀ mi máa fi jẹun in a day. And that's why people are dependent on other people in abroad. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣiṣẹ́, Mr. Japa. Ẹ lọ, wọ́n á sọ pé housing problem wà Nàìjíríà. Ṣé ẹni tí owó salary ẹ̀ tí ò tí ì tó tó à ń fò, tó fi ń repo, tó fi ń wọ mọ́tò lọ sí kínní ló fẹ́ gbalé? Tí ò bá sí pé bóyá àwọn tọ́lọ́run ti kẹ́, tán ti ní foresight, àbí tó bóyá tán rí nǹkan jẹ ogún lọ́wọ́ àwọn òbí wọn, àbí tán ní tán ní opportunity.
Tó bó ṣe lè everybody everybody ṣáà máa já, kán má lè já, kán máa jápa sílùú yìí.
Ẹ wo àwọn tó ń jáde NYSC, àwọn graduate, kí ló dé tí èèlò náà fi ń kọ́lé, Mr. Japa? Ṣá à ń import granite láti America ni? Ṣá à ń import sansan yanrìn láti America ni? No, let's ask ourselves. Ẹ lẹ fẹ́ rọ aráàlú lọ́rùn, kí lẹ fẹ́ ṣe tẹ fẹ́ fi rọ aráàlú lọ́rùn? Ẹni tí ebi ń pa, kò sí nǹkan méjì tó fẹ́ gbọ́. Tó bá ní any other opportunity tó wà ahead ẹ̀, ebi yẹn ló kọ́kọ́ fẹ́ tákù. And tí ebi bá pààyàn lónìí, tó pààyàn lọ́la, tó bá rí nǹkan nìkan á lọ gbé. They will be desperate. Àwọn tó fẹ́ ṣe youth service, why tí wọ́n deploy gbogbo àwọn ọmọ yìí lọ sí àwọn ilé tó ń kọ́ yìí? Èlò náà fi ń kọ́ wọn? Àwọn tó ń kọ́lé ń bí báyìí, Mexican, àwọn náà wà ní the construction, àwọn náà wà ní the agriculture tó dẹ̀ ń lò wọ́n. These are people tó yẹ pé they are not skilled. Ká tó wá sọ pé àwọn graduate wa tó ń skill, tó ń lẹ́yìn nípa kínní, aláwọn tó ń lọ school, aláwọn tó ní tó jẹ́ pé graduate, aláwọn tó ń lọ sí vocational school, tó ń lọ sí technical school. Ẹ wá lẹ kọ́lé ìjọba 65 million apartment, èèyàn dẹ̀ ń gba 70,000, oní 30,000 per month wà ń bẹ̀. Ọdún wo ló fẹ́ kó jọ? Èèyàn wá ní opportunity, á lóun fẹ́ travel. That's why you see desperation in people. Àwọn tó wà ń dàlẹ́, gbogbo àwa tá wà ń dálẹ̀, kì í ṣe pé bóyá pé tẹnu àbí tètè bọ̀lẹ̀, kò sẹ́ni tí Nàìjíríà òun lọ, and kò síbi tá a wà tí a fẹ́ pé kí Nàìjíríà kó yí padà. Tá a bá ní pé káwọn èèyàn má travel, káwọn tá à ń gbà wọ́n nímọ̀ràn, àwọn tó jẹ́ pé wọn ò lọ́nà míì, wọ́n ti rò ó pin. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ń fà á tó fi ń dàbí pé àwọn èèyàn wọ́n desperate láti kúrò. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ó easy káwọn èèyàn, táwọn èèyàn bá ti gbọ́, tó bá ti tún kúrò, wọ́n á tún lọ. Nǹkan tó dẹ̀ hàn sólúkálùkù lólúkálùkù fi ń sọ̀rọ̀. But the truth of the matter is that báwo ni a ṣe fẹ́ tún Nàìjíríà ṣe? Irú ìjọba wo la fẹ́ ní tó fẹ́ ràn wá lọ́wọ́? Àwọn èèyàn tó bá fẹ́ travel, èèyàn ò lè stop wọn pé kó má travel. Olúkálùkù ló ní reason. But what we are saying is that kí àwọn èèyàn kan ní reason, they should do it intentionally. People should not be desperate. What is the need for me? Ṣé nítorí ọmọ la fẹ́ better life àwọn ọmọ wa àbí better life wa? But àwọn ibi tá à ń lọ yìí, táwọn ò bá tún bẹ̀ ṣe, Báwo ni bẹ́ẹ̀ ṣe máa ro àwa lọ́rùn tó máa wà comfortable fún wa láti jókòó? So we have a lot to do. Bá ṣe ń ronú pé ibi tá a wà wípé a kò easy, àwọn tó bá fẹ́ wá, based on experience táwa ti ní, ká fi gbà wọ́n nímọ̀ràn. Àwọn tó ń dẹ̀ wá nílé náà tó ń sọ pé à kò sí bí Nàìjíríà ṣe rí, ó sì better, but àwọn ìjọba wa ń kọ́? What is the level of unemployment? Èló làwọn èèyàn gbà? How many people ló lè mọ́wọ́ lọ sẹ́nu lénìí? Do we have middle class again in Nigeria again lénìí? So ẹni tí ò bá róúnjẹ jẹ á wà desperate láti ṣe nǹkan tó wù ú. Àwọn tó wà ní ìdálẹ̀ tó fẹ́ padà lọ sílé, ẹlòmíì pa gbogbo ẹ̀pọ̀, kò tí ì reach age of retirement, but ìlú òyìnbó su á délé, ó wà frustrated. Either tán bá lépa ẹ̀mí ẹ̀, ọ̀ kó jẹ́ pé gbogbo ohun tó papọ̀ lọ ń bíbà á tún padà wá ni. Àwọn tó wà ń bíbà tán bá láwọn padà lọlé, kò sí wọn bá tiẹ̀ fẹ́ padà wá, wọ́n á padà wá nítorí healthcare system. Àwọn fẹ́ wá ṣe physical. Kí ló ṣe wá when we have the enabling environment? At age almost 65 or 66 this year, a lè boast of good healthcare system, a lè boast of good educational system, but àwọn leaders wa tó rí bá fún wọn, wọ́n ń sábọ̀ l'abroad, wọ́n bọ̀ wá treat ara wọn. Buhari, ìdálẹ̀ ló kú sí. Abacha, ìdálẹ̀ ló kú sí. How many common man tó tẹ bá lọ sí general hospital, ẹ lè sọ pé ẹ lọ sí general hospital, ó kéré jù, ẹ spend 4 hours níbẹ̀. So ìjọ wo la fẹ́ bọ́kọ̀? And these are some of the basic amenities that people are looking tó fi ń sọ pé I want to travel abroad, even though gbogbo ibi tá à ń wá ẹ̀ kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn, but Ọlọ́run jẹ́ kó mú rọrùn, kó rọrùn fún gbogbo wa. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. These are other areas that, as we are saying that people should be careful if they want to travel, we should also look into how, báwo ni ìjọba wa wọ́n ṣe fẹ́ listen sí gbogbo yearnings àwa tá a wà nídàálẹ̀. We have a lot of potentials nídàálẹ̀ tá a fẹ́ wá ṣe dáadáa sí Nàìjíríà. Where is the enabling environment tá a fi fẹ́ convince àwọn tó ń fẹ́ wálé pé if you don't need to come, stay back home? Àwa tá a dẹ̀ wá ń dàlẹ̀ tá a fẹ́ padà sílé, there is enabling environment for us to go back home. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣòwò. Ẹni tí ò lè ṣòwò, kí ni nǹkan míì tó lè ṣe tó dẹ̀ máa máa live ìgbésí ayé dáadáa? Ẹni tó bá fẹ́ kọjá àyè ara ẹ̀ ló máa sọ pé òun fẹ́ live luxury life, but ìwọ tó kàn mọ́ pé, I mean, the normal life mo fẹ́ live, kí n jí, kí n jẹun, kí n rọ́wọ́ mú lọ sẹ́nu, káwọn ọmọ mi lọ school kan ṣoríire, fulfilment ni mò ń wá. So ìyẹn ò pọ̀ jù láti ask fún. So I hope our government are listening. It is not enough everybody bá jápa. Tó bá yẹ pé àdàbí Mexico, Mr. Japa, kí Nàìjíríà súnmọ́ America, gbogbo Nàìjíríà ló ti máa wá sí America.
Ajapa àti jẹun.
All right.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́. This is what I just want to add.
Ẹ ṣeun ma, bó ṣe rí.
Mr.
God bless you, ma.
Japa, thank you everyone.
Ẹ ṣé ma.
Thank you, sir.
That's a wonderful one. I appreciate you, ma. All right, real quick, let's move to Mr. Prince Kenny. Wọ́n bọ́lẹ̀ lẹ́ẹ̀kan. I don't know bóyá network wọn.
Yeah, ẹ má bínú, fóònù mi ló jábọ́ nígbà yẹn, ẹ má bínú.
Ah, ṣé kò fọ́?
No, kò fọ́, kò fọ́ sà. Yeah, nǹkan tí mo kàn fẹ́ gbà àwọn èèyàn wa níyànjú ni wípé
All right, ẹ jẹ́ fún yín five minutes. Máa fún yín 5 minutes torí àwọn tó kù kán lè tètè.
Yeah, extra income wà tá a lè ṣe tó jẹ́ pé kò ní ẹ̀ need extra data, ẹ̀ need extra wípé bóyá ẹ̀ ń lọ síbi iṣẹ́ yẹn.
Oh yeah, go ahead.
Tẹ́ bá download Robinhood, Robinhood tí mo ń sọ yìí, àwọn èèyàn tó wà lórí platform yìí lè já mi. It is recognized by the United States government. Platform tí wọ́n ti ń ra stock, tí wọ́n ti ń ta stock ní US ni. Tẹ́ bá ti ra download Robinhood, bó ṣe $2,000 lẹ́ní, ẹ fi sínú ẹ̀, kẹ́ máa study àwọn stock yẹn.
Náà lẹ́ni tó wá lọ.
Ah, ah, no, ẹ jẹ́ kí wọ́n já mi ní bíbá. It is a recognized platform ní US, kì í ṣe àwọn kíní standard platform tí gbogbo àwọn Tesla, Microsoft, gbogbo wọn ti ń ta share àwọn ni. Mr Isaac máa mọ̀ nípa ẹ̀ dáadáa, Mr Neyo máa mọ̀ nípa ẹ̀ dáadáa. These are things tó jẹ́ wípé Fed ló ń regulate ẹ̀, kì í ṣe 419. Ẹ lè bí anybody, wọ́n ń pè ní Robinhood.
Ọmọ Robinhood.
So tẹ́ bá fi 2,000 tàbí 5,000 sínú ẹ̀, ẹ máa máa wọ àwọn stock yẹn. Ní ọ̀sẹ̀ tó lọ yìí sà, mo pa $600. Mi ò gbé, mi ò rù, mi ò sọ. Tí mo bá kàn ti ń ṣiṣẹ́ níbi iṣẹ́ mi, màá kàn wo fóònù mi ni. Tí mo bá ti rí pé ṣẹ̀yàn ti lọ sókè, màá sáré tà á, màá tún rà míì. Yes, sir, in a month, nígbà míì mò ń rí 2,000, between 2,000 and 3,000 dollars, ìgbà míì one thousand.
So tí bá ra tí bá ra Tesla sìn, for example, tí mo rà á ní $1,000, tó bá máa fi di next week, tó bá jẹ́ pé mo fẹ́ nǹkan tí mo fẹ́ béèrè rèé o, disadvantages lèmi fẹ́ wò.
Bẹ́ẹ̀ni. No, Tesla.
Ṣé kò ní 1,000 tí mo rà yẹn, ṣé kò ní já wálẹ̀ ṣá?
Thank you very much. Ẹ rí i, tẹ bá fẹ́ ra stock, ẹ máa study ẹ̀ ní, ẹ máa ti mọ kí ni average stock yẹn tó máa ń price sí. Tẹ bá ti mọ̀ pé normal price stock Tesla nísìnyí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, normal price Tesla is between 450 and 440, but bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, Tesla close níjẹta at 392. Ẹ ti mọ̀ pé ó ti já wálẹ̀ gidi gan. Time yẹn lẹ máa rà. Tó bá ti wá ń pé bíi 420, 415, ẹ ti rí pé ẹ ti rí 15 $15, ó tẹ́ $10 lórí ẹ ní dúró de kó dúró de 440, ẹ máa tà á. Tó bá jẹ́ 10 lẹ rà nígbà yẹn at 15 $15 yẹn, that's one 110, thank you.
10.
Ẹ máa yọ eléyàn. Àwọn dọ́là, àwọn míì wà tí ò wọ́n tó bẹ́ẹ̀ yẹn, àwọn míì wà tí ò wọ́n tó bẹ́ẹ̀ yẹn, bíi CMCI. CMCI is just $28, $30. Eléyàn ni mo máa ń rà jùlọ. Tẹ bá ra 100 yẹn, it's just like 3,000 lẹ́tí náà yẹn. Tó bá gun 100 yẹn, tó bá gun just $2 $2 lórí, tẹ bá ta 100 yẹn, that's $200. Ẹ ti understand bí mo ṣe ń ṣe ní ẹ̀sà níwájú Ọlọ́run àtẹnìyàn, mi ò gain anything láti parí. Between November and now, mo ti rí more than 8,000. Mi ò lọ bí iṣẹ́ o, lórí fóònù bẹ́ẹ̀ ni. Owó tí mo dẹ̀ fi ń ṣe is less than 10,000. Ẹ wá imagine pé mo rí owó. Ẹ ti understand? Ẹ máa máa study stock yẹn ni lẹ máa máa rà á ke eléyìí. Ẹ má, èmi ò ṣe crypto níbẹ̀, stock ni mò ń rà. Stock, wọ́n ń ta crypto níbẹ̀, but stock lèmi ń rà. Stock Tesla, stock Microsoft, àwọn tó lóko tó lóko, tó jẹ́ pé tí nǹkan kan bá ṣe stock wọn, nǹkan ti ṣe America. Ẹ ti understand? Whatever happens to those company, they call them Big Seven. America ti ní wàhálà. Àwọn Boeing, government máa ń ràn wọ́n lọ́wọ́ gan tẹ́ni tí bá fẹ́ ṣe àwọn company yẹn.
Wọ́n ní how much tax you pay on profit?
Thank you. When you make that money, you don't pay profit immediately. At the end of the year, tẹ́ ẹ bá ń file tax yín, ẹ ti understand, that is when you file. Ní last year, gbogbo nǹkan tí mo san lórí tax ẹ sà kò wọ $200, and I make ní last year, màá make tó $12,000, nítorí wípé ní kítú ni wọ́n tún gba, wọ́n á calculate ẹ̀ mọ́ gbogbo tax yòókù títí lé ti, ẹ understand, gbogbo nǹkan tá à ń bá a ṣe ń ṣe. So wọ́n ti gbá gbogbo ẹ̀ mọ́nú ara wọn, wọ́n á yọ mọ́nú ara wọn náà sí ni. Ẹ understand nǹkan tí mo mean? Àwọn tó ń ṣe Uber, wọ́n á gbá gbogbo ẹ̀ mọ́ fún wọn. So at the end of the day, kò ní yọ anything, ẹ ní sọ anything padà. Ẹ ti understand? Gbogbo wa la mọ̀ bá a ṣe ń ṣe, mi ò fẹ́ máa sọ nítorí orí afẹ́fẹ́ la wà. Ẹ ti understand? So àwọn tax kìíní máa bá yín gbá gbogbo ẹ̀ mọ́, wọ́n á gbá gbogbo ẹ̀ mọ́ ó dẹ̀ nítorí at the end of the year, wọ́n á send the tax kìíní sí yín tẹ́ máa fi file tax yẹ.
Okay, all right.
So that's káwọn èèyàn wọn máa ronú sáwọn ilé yẹn. So ni mo ṣe ń sọ pé nǹkan tí Mr. Neyo sọ yẹn is a very valid point. Bẹ̀rẹ̀ láti $50 pé okay o, in a day tí mo bá make extra $50 in a month, that's one five. Tó bá yá, tẹ bá increase investment yín, ó lè di $100 $100. Then láti bẹ̀, you can begin to think big. So ọ̀rọ̀ ní Mr. Neyo sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a fi ṣe àríkọ́gbọ́n, ká jẹ́ work towards it. From 50, it can become $100, it can become $200.
Ṣé Robinhood, ṣé àwọn ní, ṣé Robinhood àwọn èèyàn lè lò ní UK?
Ah, mi ò mọ̀ bóyá wọ́n ń lo UK. US ni mo wà, mi ò ní parọ́ fún yín. So US ni mo ti ń lò ó. Tẹ bá ti bá láti ibẹ̀ yẹn àti account yín lẹ ti máa send owó. Tẹ bá ti fẹ́ gbowó yín padà, àti ibẹ̀ tẹ bá ti sanwó padà, account yín tẹ register sórí ẹ̀ náà ló máa padà sí. Is legal.
Robinhood.
Federal Reserve ló ń regulate ẹ̀, kì í ṣe àwọn individual kankan ló ní. Federal Reserve ló ń regulate ẹ̀.
Ẹni Robinhood àbí?
Yeah, Robinhood.
Okay, I think I've seen it before. Ibi nǹkan yà síbẹ̀ ni because wọ́n ti àwọn èèyàn kan ti gbá mi, kò ń ṣe Robinhood o, mi ń sọ pé Robinhood o, àwọn kan ti gbá mi rí àtàwọn èèyàn, so I don't wanna go into that one anymore. But Robinhood, mo ti mọ̀ ọ́ tipẹ́ tipẹ́, mi nǹkan really going into it, so you can go and check it and see it if it's something you wanna do.
Ní one minute.
One minute.
Because orúkọ mi ṣe Orúkọ mi ṣe wọ́ yẹn.
Mr. Kenny, thank you. I appreciate it.
You will need to know something about stocks, which is very, very important. Owó tó bá nídìí ní ìsìn mọ́ kò sí stock o. Mọ́ lọ kówó rent ẹ̀ sí stock o.
Àjẹṣẹ́kù. Àjẹṣẹ́kù.
Wọ́n lọ kówó rent ẹ̀ sí stock kò ní pé wàá sáré make 150 o. In fact, omi ẹkún ẹ̀ máa dé láti America dé Canada. When you are investing in stock, as this person said, all his point is valid. The only thing that I will just try to put is that There is no absolute gain in stock, especially when you are looking for quick money. Japa, on my platform today, I'm having minus $35,000.
Eh?
Yes, in fact, mobile login. But the only beauty of it is that I get almost $8,000 dividend every year without even working for it. So just imagine pé platform square mi lónìí minus $35,000 yẹn, kó pé owó mo lọ gbowó bank, mo sáré kó sí orí stock, àbẹ́nìkan sáré kówó fún mi, mo sáré kó síbẹ̀, because people need to be careful when they are talking about stocks, most especially when you want to go on the way of trading. You should be preparing for the worst one day. You should be preparing for the worst one day. You can make money all day, but one day all your money is gone. But this is the best way to do stock: buy a good company and then learn to forget it there.
Tó bá tán.
Not trading. Learn to forget it there so that to buy, you will work on dividends. On some of them will give you value of your stock. Maybe you have four, they use it to give you one. But ìjọ́ tó bá ti bẹ̀rẹ̀ tí ń sọ wípé you want to be trading stock, ìjọ́ tí wọ́n bá gbé ẹ lọ sẹ́yìn tí wọ́n ti ọ̀bẹ bọ̀ ẹ lọ́rùn, àwọn tó ti ṣẹlẹ̀ sí wọn ò ní. Èmi è trade náà, mi ò mọ kan ló yẹ mi sẹ̀ mo sẹ̀ yé tẹ̀ because ó dàbẹ̀ ni pé èèyàn lọ ṣe bàbá Ìjẹ̀bú ni. Èyí kò yàtọ̀ sí bàbá Ìjẹ̀bú, kò yàtọ̀ sí bàbá Ìjẹ̀bú. So all what he said is valid, but please trade at your own risk.
Tó bá tán.
Put money into stock at your own risk. But mi tí rí ẹni yẹn tó fi owó sí good company for a long time investment and there is going to lose. Me really, you are not going to lose long time, because always remember, mortgage yẹn gan stock ni. Many people don't know there was a time in America a house of $450,000 go back to $200,000. So when you are afraid of stock, just be afraid about your mortgage also, because your mortgage is a stock.
All right.
Tí economic recession bá ṣẹlẹ̀ lọ́la, value gbogbo down payment ẹ ó lè vanish. Some people in Canada today tí wọ́n ra ilé during COVID, value ilé wọn ò ní down payment mọ́ nísìnyí.
All right.
And it's a mortgage.
Then go.
So you just need to choose your decision rightly.
Thank you so much, man.
And don't be too much about emotional about money.
God bless you. Thank God.
Build, don't rush that pé mo fẹ́ sáré make owó, mo fẹ́ sáré make owó. Mi tí rẹni tó ní 5 to 10 years plan that is not singing "Hosanna, Hosanna today, Hosanna, Hosanna." Me, I don't follow. Yeah, trust me, just have that plan: I want to do this thing in the next 5 years, and then build it. I want to do it in the next 10 years. Ṣe rí nǹkan tó máa ń fa èèyàn lápò ya ni I want to get it now, now, now. Wo ó ń lọ nìyẹn.
All right. Thank you so much.
Eh.